Dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ní gbogbo ọ̀nà nínú ohun gbogbo pátápátá. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ọba tó ń gba gbogbo ògo lórí àjò ayé mi pátápátá ni o. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Mo sùn láyọ̀, mo jí láyọ̀ sínú ògo tó ga jùlọ nípa agbára rẹ̀ ni o. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ààbò rẹ̀ tó dájú, tó nípọn, tó gbòòrò ló fi bò mí pẹ̀lú ìyẹ́ apá rẹ̀ o. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ní gbogbo ọ̀nà ó pèsè oúnjẹ òòjọ́ mi fún mi láì tọrọ bárà kò bí wojú ẹnikẹ́ni rárá o. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Òun ló ń fẹsẹ̀ mi lé ọ̀nà rere ìgbéga, ìṣelógo, ìdálọ́lá ní gbogbo ọ̀nà lábẹ́ kóso bó ti wù kó rí. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ń ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ìwọ lórin tèmi ń kọ. Iná ayé ẹ ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ Bàbá, Ọlọ́run mi. Ọlọ́run mi, ẹlẹ́dàá mi, Ọlọ́run mi, alátìlẹ́yìn mi, Ọlọ́run mi, olùbùkún mi, Ọlọ́run mi, olùgbórí mi sókè. Ìwọ lójú tèmi fi ń ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tèmi fi ṣílẹ̀kùn, ìwọ lórin tí mo ń kọ. Iná ayé ò jẹ́ kó jó mi. Kí ni mo ní tí mo lè mú wá o? Mo wólẹ̀, mo yìn ọ́ Bàbá, Ọlọ́run mi. Ọlọ́run mi, agbára mi, Ọlọ́run mi, ìmísí mi, Ọlọ́run mi, ohun tí mo kọ. Ìwọ lójú tí èmi fi ń ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn ògo ìgbéga lójoojúmọ́. Ìwọ lórin tèmi ń kọ o.
Iná ayé ò jẹ́ kó jó mi. Agbami ayé ò jẹ́ kó bò mí mọ́lẹ̀. Ẹ̀gún ayé ò jẹ́ kó kàn mí láṣọ. Kí ni mo ní tí mo lè mú wá fún ọ o? Èmi wólẹ̀, mo yìn ọ́ Bàbá, Ọlọ́run mi. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga o, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ṣe Jésù lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́, igun mẹ́rin àgbáláyé. Ẹ ṣe Jésù lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga o, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi tó yẹn, débi wípé ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run láti wá sáyé láti pa iṣẹ́ èṣù run o. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi kódà tó fi fira rẹ̀ ṣẹ̀sín ṣẹlẹ́yà, pọ́nra rẹ̀ lójú látọwọ́ àwọn ẹlẹ́ṣẹ̀ ènìyàn gbogbo wa. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o, tó fi gbà kí á dá lẹ́jọ́ ẹ̀bi ikú láì fọhùn láì gbìn rárá o. Ẹni tí kò ṣẹ̀, tí kò mọ ohunkóhun tí ń ṣe ibi ní ṣíṣe rárá. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o, tó fi gbà kí á nà lẹ́gba èyí tó yẹ kí í jẹ, àní lẹ́gba tó lágbára pẹ̀lú ìlágbà oníbíléèdì, kò gbìn, kò fọhùn, kò jápátá rárá, ó fara rẹ̀ kalẹ̀ bí aláìlágbára nítorí tèmi ni. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Adéládé ẹ̀gún kò mọ̀ fọhùn, ó sàn ń wò Fẹ́ni tí kò lè ṣe ohunkóhun rárá. Gbogbo yẹn nítorí tèmi mọ̀ ní o. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi tó yẹn. Apasọ rẹ̀ mọ́ láyà lára, àwa fi ṣe ẹlẹ́yà, a fi ṣẹ̀sín, à ń pọ́n lójú, àwa tún gbé igi àgbélébú lé e lórí láti rú lọ sí Gọ́gọ́tà níbi agbárí. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi tó yẹn o. Ó gbà kí a kàn léṣo lọ́wọ́ ọ̀tún òsì àti ní ẹsẹ̀ àgbékọ́ sókè pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀ ọ̀daràn tí kò ṣẹ̀ rí, kò mọ̀ rí, láìṣẹ̀, láìrò, láìṣe bí kankan rárá. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Ó ní òǹgbẹ ń gbòun, a fún lọ́tí kíkan tó ti bàjẹ́ mu dípò omi àlàáfíà. Àtúnkùn lọ́kọ̀ ẹ̀gbẹ́, síbẹ̀síbẹ̀ kò yarí, kò jápátá, kò lo agbára rẹ̀ láti fi jà fúnra rẹ̀. Nítorí tèmi mọ̀ ní gbogbo wọ̀nyí o. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Ó wá sọ̀rọ̀ lórí igi àgbélébú. Bàbá, dáríjì wọ́n nítorí wọn kò mọ ohun tí wọ́n ṣe ní. Bá ọmọ wo ìyá rẹ̀, ìyá wo ọmọ rẹ̀. Nígbà tí ó yá, ó gbóhùn sókè. Eli, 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 lama sabachthani. Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀ o? Ìgbà tí yóò parí rẹ̀, tó fẹ́ dé ládé, ó ní ó parí. Ìdààmú, ìfòòró, òṣì, ìpọ́njú, gbèsè, àgbàná, àlè àbá, àní ìnira gbogbo tí ń ṣe ibi, ó dópin láyé mi pátápátá o. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Ó kú, ó jí ìjọ́ mẹ́ta nípò òkú. Ìjọ́ kẹta ó jí dìde nígbà tó ti gba kọ́kọ́rọ́ lọ́wọ́ òkú, ìsà òkú àti gbogbo ìgbèkùn. Ó dè wọ́n ní ìgbèkùn pátápátá. Ó ṣẹ́gun ní ìsàlẹ̀ ilẹ̀, nínú odò, nínú àwọn ọ̀run. Ó wá kó gbogbo kọ́kọ́rọ́ sí ìkáwọ́ rẹ̀. A wá gbéga gidigidi ju àwọn ọ̀run lọ. Kò tún tán síbẹ̀. Gbogbo agbára láyé tí lọ́run la wá fi fún wípé lórúkọ rẹ̀ nìkan ni kéékún gbogbo kó máa wólẹ̀. Kò sóhun tá a lè béèrè lọ́wọ́ Ọlọ́run nípa orúkọ rẹ̀ tá a kò ní rí gbà. Pẹ̀lú gbogbo ìyà tó ti jẹ, ìfẹ́ àìlẹ́gbẹ́ lèyí o. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Ó tún gòkè lọ sọ́run, ó wá sọ wípé èmi lọ pèsè àyè sílẹ̀ dè yín. Ẹ má fòyà, èmi yóò rán olùtùnú Ẹ̀mí Mímọ́ wá láti máa tọ́ yín, láti máa kọ́ yín ní ohun tí ń ṣe tọ̀run, láti sọ yín dà lágbára. Ó sọ̀rọ̀, ó múṣẹ, Ẹ̀mí Mímọ́ rẹ̀ ó wá rán sáyé. Èyí tó ń gbénú àwọn àyànfẹ́ láti máa gbọ́ ohùn Ọlọ́run, ké pe Ọlọ́run kí kígbe wípé, Ábà Bàbá, fún gbogbo àwọn àyànfẹ́. Oore ńlá lèyí ní ó mọ̀dí tó fi fẹ́ràn mi o. Ní mo ṣe yìn, tí mo ṣe gbéga, tí mo ṣe sọ wípé o, títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́. Lèmi yóò máa yìn ọ́ Jésù, lèmi yóò máa yìn ọ́. Fóore rẹ láyé mi tí kò lẹ́gbẹ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́, Jésù Olúwa wa.
Títí láéláé lèmi yóò máa yìn ọ́ ní gbogbo ọ̀nà o. Títí láéláé lèmi yóò máa yìn ọ́ Jésù, lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa yìn ọ́, lèmi yóò máa yìn ọ́, ó ṣé olùgbàlà aráyé. Títí láéláé lèmi yóò máa gbé ọ ga, Jésù ọba àwọn ọba. Títí láéláé lèmi yóò máa gbé ọ ga o, ẹ̀rù jẹjẹ o. Títí láéláé lèmi yóò máa gbé ọ ga, lèmi yóò máa yìn ọ́ o, lèmi yóò máa fọpẹ́ fún ọ ní gbogbo ọ̀nà.
Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, àtìlẹ́yìn òtítọ́ tí kì í tini lójú, tí kì í jáni kulẹ̀ nígbà kankan. Fún gbogbo àwọn ìrìn àjò mi, ìtẹ́ pé ìwọ fi wà láyà àtagbára rẹ hàn. Òdìdí àní ọ̀sẹ̀ yìí tó ń parí lọ díẹ̀díẹ̀ ni o, agbára rẹ ni Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún títóbi àtagbára inú ayé mi, àtìlẹ́yìn òtítọ́ èyí tí kì í tini lójú, tí kì í jáni kulẹ̀. Mo mọ rírì títóbi rẹ nínú ayé mi, mo mọ rírì iṣẹ́ agbára iṣẹ́ ìyanu ayé mi. Mo sọ wípé o ṣé o, Ọlọ́run ògo, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo ló yẹ orúkọ rẹ, Bàbá ọba ọba ọba. Ògo ló yẹ orúkọ rẹ, Olúwa àwọn olúwa. Ògo ló yẹ orúkọ rẹ, Ọlọ́run àwọn ọlọ́run, ìbẹ̀rẹ̀, òpin, àárín gbogbo ní gbogbo ọ̀nà. Ọmọ ṣé o, àní fún títóbi agbára ayé mi, àní ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ lọ́ba tó gba gbogbo ògo. Ọ̀sẹ̀ tó ń lọ díẹ̀ díẹ̀ ní agbára rẹ, títóbi rẹ di èyí tí wọ́n mú mi ṣe rere ní gbogbo ọ̀nà, èyí tí wọ́n ṣàánú fún mi ní gbogbo ọ̀nà, èyí tí wọ́n gbé mi lórí ní gbogbo ọ̀nà, èyí tí wọ́n pẹ̀lú mi ní gbogbo ọ̀nà, èyí tí wọ́n fi mí ṣẹ̀dí èmi nìkan, àní láti mọ gbọ́ ohùn àánú àti ìrọ̀fẹ́ àti gbéga nígbà gbogbo, láti mọ rójú àti ìrọ̀ nígbà gbogbo, pàápàá jùlọ àní láti mọ tinú ògo kan bọ́dọ̀ ògo, láti mọ bí àwọn ògo tó ga tó ta tó lẹ́gbẹ̀ẹ́ tó dùn. O ṣé Ọlọ́run àánú, o ṣé Ọlọ́run ọ̀fẹ́, o ṣé ológo jùlọ, títí lè bẹ́ẹ̀ mọ̀ tí mo gbórúkọ fún ọ̀tún agbára tí mo tí wọ́n tún sọ̀kalẹ̀ láti gbàjọ gbogbo, láti ṣe gbogbo ní àṣepé ní rere nínú ayé gbogbo àwọn àyànfẹ́ àtàwọn táwọn bínú àti gbogbo àti wọn gbogbo àti wọn wà níbi gbogbo kíbikíbi. Ògo ní forúkọ yín, forúkọ títí ẹ̀yin mọ̀ ṣe ọlọ́ba Olúwa Olúwa lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 2, ẹsẹ̀ 16 dé 22. Ẹ́kísódù orí 2, ẹsẹ̀ 16 dé 22 rẹ̀. Ǹjẹ́ àlùfáà Mídíánì ní ọmọbìnrin méje, wọ́n sì wá, wọ́n pọn omi, wọ́n sì kún ọkọ̀ ìmumi láti fi omi fún àwọn agbo ẹran bàbá wọn. Àwọn olùṣọ́ àgùntàn sì wá, wọ́n sì lé wọn kúrò. Nígbà náà ni Mósè dìde dúró, ó ràn wọ́n lọ́wọ́, ó sì fi omi fún agbo ẹran wọn. Nígbà tí wọ́n sì padà dé láti ọ̀dọ̀ Rúlè, wọ́n sì padà dé láti ọ̀dọ̀ Rúlè bàbá wọn, ó ní, "Èéti rí tí ẹ̀yin fi tètè dé bẹ́ẹ̀ lónìí?" Wọ́n sì wí pé, "Ará Egypt kan ni ó gbà wá lọ́wọ́ àwọn olùṣọ́ àgùntàn, ó sì pọn omi tó fún wa pẹ̀lú, ó sì fi fún agbo ẹran." Ó sì wí fún àwọn ọmọ rẹ̀, àwọn ọmọbìnrin rẹ̀ pé, "Níbo ni ó gbé wà? Èéṣe tí ẹ̀yin ò fi ọkùnrin náà, èéṣe tí ẹ̀yin fi ọkùnrin náà sílẹ̀? Ẹ pè é kí ó lè wá ìjẹun." Ó sì dùn mọ́ Mósè láti máa bá ọkùnrin náà gbé. Òun sì fi Sípórà ọmọbìnrin rẹ̀ fún Mósè. Ó sì bí ọmọkùnrin kan fún un, ó sì sọ orúkọ rẹ̀ ní Jérṣómù, nítorí tí ó wí pé, "Èmi ti ṣe àtìpó ní ilẹ̀ àjèjì." Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: Ọlọ́run rántí mi, ó gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi, pẹ̀lú agbára rẹ̀ mo bẹ̀rẹ̀ sí bí àwọn ògo láti àkókò yìí lọ. Láti àkókò yìí lọ, mo bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó tọ́ tó lẹ́gbẹ́ tó lòdì wọn.
Èyí tí kò ṣe é ròyìn tán, èyí tí àwọn èèyàn ò lè wò tán. Ká má sọ pé èmi ò lè wò tán, nítorí pé tí wọ́n bá ní èmi ò lè wò tán, tẹ̀bí èmi nìkan, ṣùgbọ́n báwọn yẹn ṣe pọ̀ tó láyé, wọn kò lè wò tán. Tí àwọn èèyàn tí wọ́n pọ̀ láyé bá lè wò tán, kì í ṣèmi gan nígbà tó pé ní lè wò tán. Àwọn ògo ìjọ pé kí ni èèyàn gan fúnra yóò mọ bẹ̀rẹ̀ gbé sọ, ṣé lóòótọ́ sì ni mo sì ní àwọn ògo wọ̀nyí? Bó bẹ̀rẹ̀ sí bí wọn látàkókò lọ pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run, nítorí pé kí ni Ọlọ́run rántí mi. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, Ọlọ́run rántí rẹ. Ṣùgbọ́n kó tó di pé ògo yìí yóò tó wá di ohun tí yóò mọ sí kí ni, yóò mọ gbòòrò, yóò mọ gbilẹ̀, jẹ́ pé agbára àti okun fi mọ wà fún mi láti mọ bí àwọn ògo ìsíwájú àti síwájú sí. Àǹfààní agbára fi mọ wà fún wọn náà láti mọ bí àwọn ògo ìsíwájú àti síwájú sí. Ohun kan wà tó ṣe pàtàkì gbọ́dọ̀ ṣe, òun náà ni ohun tí Mósè ṣe nínú ìrìn àjò rẹ̀. Mósè, kí ni tó gbé délé Mídíánì? A rí wípé kí ni, nítorí ará Egypt tó pa tí ń lu àwọn ará àwọn ọmọ Hébérù. Lẹ́yìn eléyìí, nígbà tó jọ́ kejì, ó rí àwọn Hébérù méjì tí wọ́n ń jà láàrin ara wọn, èyí tí ń fìràn lọ́wọ́ ní kóun ò kìlọ̀ fún pé kó dẹ́kun àti mọ́ fìràn, èyí tí ń ṣe nǹkan dá ẹ̀ẹ̀kankan náà ni wọ́n láàrin ara wọn, kò yẹ kí wọ́n mọ̀ jà láàrin ara wọn. Nígbà táwọn kan kó wọn lọ tí wọ́n fara ni wọn kọ́ àti káwọn kan kó tó mọ fi ara ní ara wọn. Èyí tó jẹ̀bi tó jẹ́ oní wàhálà yọba gbóhùn sókè ta lálálálá láìsẹ̀ni tí wọ́n ti náà bọ́ọ̀dì, nítorí pé kí ni, ó fẹ́ràn wàhálà ju àìmí ara rẹ̀ lọ, kò sì mọ̀ pé wàhálà tí ó pa òun gangan run nìyẹn. Ọba gbóhùn sókè, ṣé ó fẹ́ pa àwọn gẹ́gẹ́ bó ṣe pa ará Egypt ní àná ni? Èyí ni ó ṣẹlẹ̀ tí Mósè rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gbọ́ tó pé lọ́dọ̀ tiẹ̀ nígbà tó pa ará Egypt yẹn, ẹnìkan kankan mọ̀ sí bó ṣe rí báyìí wípé ó ti mọ̀ pé ó ti dé ti Fáráò, kò sí tàbí ṣùgbọ́n Fáráò yóò mọ̀ wá ẹ̀mí rẹ̀. Ọba lẹ̀ ètò gbèdé ilẹ̀ Mídíánì yìí. Ilẹ̀ Mídíánì tó wá dé, ó débi tí kànga kan wà, ó wá jókòó níbẹ̀. Ibi tó ti gbé jókòó níbẹ̀ láti gbé rí àwọn tá a pè ní bẹ́ẹ̀ tí pè àwọn ọmọbìnrin méje Mídíánì, wòlíì Mídíánì, àwọn ọmọbìnrin méje yìí tí wọ́n lọ pọnmi ní pẹ̀lú àwọn ẹran bàbá wọn. Ṣùgbọ́n tí wọ́n débẹ̀, ibi tó gbé ibi kan tí wọ́n ti gbé pọnmi, àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n jẹ́ kìkì ọkùnrin tí wọ́n wà níbẹ̀, wọ́n gbà fáwọn obìnrin yìí láti lè pọnmi. Mósè wá wò ó rí pé kò bójú mu. Dípò pé kí wọ́n ra àwọn obìnrin lọ́wọ́, wọ́n tún gbógun tì wọ́n wípé kò sí tọ́jọ́ pé wọn ò ní pọnmi. Ìtò túmọ̀ sí pé nígbà táwọn bá ṣe táwọn bá kó lódò ní àwọn tó náfọ̀ní àti pọnmi. Mósè gbèjà àwọn wọ̀nyí jà, Mósè kí ni, ó pọnmi fún àwọn arábìnrin wọ̀nyí. Àkọ́kọ́ ohun tó gbọ́dọ̀ dì mọ́ mọ̀ wípé kí ni, kó tó di pé Ọlọ́run yóò jẹ́rìí agbára ẹ̀ níwájú láti mọ tẹ̀síwájú, láti mọ ràn lọ́wọ́, ìwọ náà gbọ́dọ̀ jẹ́ni tó ṣe kí ni, tó ṣetán láti ràn àwọn kan lọ́wọ́. Láì ṣetán láti ràn àwọn kan lọ́wọ́ kì í ṣe tèpè. Gbọ́ mi, Ọlọ́run lè tẹ̀síwájú nínú ayé rẹ láti mọ ràn ọ́ lọ́wọ́, láti mọ bí àwọn ògo tó ga tó tayọ ní gbogbo gbà. Èyí tó ti bí yẹn tí wọ́n rò pé ó ti tán, ipò ti tó tán yẹn, ibẹ̀ náà ní ọmọ tó bá tó sọ́ra gan yóò tún bọ́ sọ̀rọ̀ mọ́ ọ lọ́wọ́. So èyí pè mí, ń pè mí, ń pè ọ́, ń pè ẹnì kọ̀ọ̀kan wá sí àkíyèsí wípé kí ni gbogbo ohun tọ́lọ́run fi fún èmi àti ẹ, a gbọ́dọ̀ mọ lò fún àǹfààní àwọn mìíràn láti lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe láti lè dúpẹ́ lọ́wọ́ ara wa. Mósè òun ṣe léyìí, kìí ṣe kí wọ́n lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kìí ṣe pé wọ́n fẹ́ wojú rí àwọn wọ̀nyí, ṣùgbọ́n ó rí pé ohun tó tọ́ láti ṣe ni òun lágbára ti lè gba àwọn wọ̀nyí là, ó sì gbé gbèsè láti kíni o, láti gbà wọ́n. Kò wá gbà wọ́n nìkan, ohun tí wọ́n nídìí ó tún fi fún wọn. Kò jẹ́ kí wọ́n ṣe wàhálà kankan, nítorí pé ó rí wọn gẹ́gẹ́ bí obìnrin pé wọ́n nídìí ìrànlọ́wọ́. Kì í ṣe ọkùnrin ni, kì í ṣe iṣẹ́ obìnrin, nítorí pé kò sọ́ọ̀kùnrin láàrin wọn lọ àwọn fi wá sí kíni, wọ́n fi wá sí. Kò mọ ibi tí wọ́n ti wá, kò mọ ẹni tí wọ́n ṣe, kò béèrè bó ni wọ́n ṣe jẹ́, ṣùgbọ́n ó ràn wọ́n lọ́wọ́ láàmúta. Èmi àti ẹ lónìí, àwọn tó ń ràn lọ́wọ́, ṣé kìí ṣe àwọn tó yẹ pé kíni, ṣe fún mi, ṣe fún ẹ, ṣe fún mi, ṣe fún ọlọ́pọ̀lọ́ ń ké lódò làwọn tó ń ṣoore fún. Àwọn wo lọ ràn lọ́wọ́? Ṣé kìí ṣe àwọn tó mọ̀? Wòótọ́ ipá kìí àwọn tó mọ̀, kì í ṣe pé àwọn tó tó mọ̀ lásán, àwọn tó mọ̀ pé wọ́n ní nǹkan lọ́kẹ́ tó bá fún wọn ní ìkẹyọ kan, wọ́n fọ́ ní méjì mẹ́wàá lọ ràn lọ́wọ́. Gbọ́, ò sí lára àwọn tí ọ̀rọ̀ ìgbèrú. Ògo tọ́lọ̀ fún ọ náfààní láti lè bí yẹn, tó bá sọ́ra yọ padà sí kí ni o bọ́ sọnù mọ́ lọ́wọ́, nítorí pé ó lò lọ́nà tó gbà wù Ọlọ́run. Mósè lo agbára tó ní, ẹ̀bùn Ọlọ́run tó ní, láti fi gba àwọn obìnrin, láti fi ràn wọ́n lọ́wọ́, láti fi di kí ìrìn àjò wọn kó yá ju títí àtẹ̀yìnwá lọ. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n padà délé lọ́dọ̀ bàbá wọn. Bàbá sọ pé kí ni tó dé? Ẹ̀ẹ́dòdò ni tó fi ya yín tó báyìí, àbẹ́ ẹ̀rọ mi pọn ni? Òun ó sì rómi lẹ́yìn wọn, ṣùgbọ́n ó tún bí wọn pé sọ, ṣé ẹ̀rọ mi pọn ni? Wọ́n sọ pé àwọn rómi pọn ó kún àwọn kó àgẹ́tà ipá àwọn bá lè pọn ẹ̀yìn èyí táwọn gbé lọ ni àwọn bá tún pẹ̀ yẹn, nítorí pé kí ni, àwọn rómi pọn.
Ẹnìkan ló ràn wọ́n lọ́wọ́, ará Egypt. Sí ará Egypt ni, ará Hébérù ni, ṣùgbọ́n tó pé àti Egypt tó ti sá wá, ọ̀dọ̀ Egypt tó ti wò dàgbà, so gbogbo tí ń bẹ lára rẹ̀ àmì Egypt ni, ó jẹ́ kí wọ́n mọ̀ pé ní ará Egypt. Òun ló ràn wọ́n lọ́wọ́, ó gbà wọ́n lọ́wọ́ àwọn tí ń jẹ́ àwọn olùṣọ́ àgùntàn. Ó pọnmi kún gbogbo kẹ̀kẹ́ táwọn gbé wá, ó wá tún pọnmi fún àwọn ẹran tí wọ́n tún kó lọ. Gbogbo àwọn ẹran yẹn wọ́n mu, inú àwọn ẹran gbọ́dọ̀ pé àwọn náà tún rẹ̀ ní pé mẹ́ẹ̀ẹ́, àwọn olórí àwọn yóò dáadáa. Bàbá wa sọ pé ibo ló wà, kí ló dé ìpè wálé pé kó wá jẹun? Ó yá, ẹ lọ kẹ lọ ké sí wa kó wá jẹun. Ẹgbọ́n tó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Inú Mósè sì dùn láti máa bá gbé, nítorí pé kò níbi tí ó gbé, ibi tí ilẹ̀ bá ṣú bá ní sùn. Fún ẹ̀rí dájú, a sọ wípé nígbà tó sákùn lè ọ̀rọ̀ jókòó níbi tí kànga wà, ìyẹn pé tí ilẹ̀ bá ṣú bá níbi kànga, ibi kànga náà sùn, tójò máa rọ̀ náà ní òun nìkan. Ṣùgbọ́n nítorí oore tó ṣe, ó jẹ́ ẹni tó yẹ pé kíni, láì ṣe làálàá, láì dààmú, ó jẹ́ ẹni tó ríbi gbé. Kì í ṣe pé ó ríbi gbé nìkan, ó tún di pé ó tún dẹni tó kíni, ó rí oúnjẹ jẹ láì dáko, láì roko, láì tà, láì rà, láì ṣòwò kankan. Kì í dájú pé kíni, ó lo ohun tọ́lọ́run fún gẹ́gẹ́ bí ẹ̀bùn àtagbára tó ní láti fi ṣe oore fún àwọn mìíràn tí kò mọ̀ rí, tí kò mọ̀ bó ṣe, kì í ṣe oore wípé èèyàn tó máa retí àti gbà padà. Òun ṣe tiẹ̀ torí pé ọ̀tọ̀ àgbà sì bẹ̀ fún láti lè ṣe. Tí wọn náà bá ń ṣe, ó rí i pé ojoojúmọ́ àwọn nǹkan tó kàn àbí tó kù ọ̀kú láti ní ọmọ ni. Nítorí pé nígbà tí Mósè kúrò lẹ́sìn, ohun tó kù kù òun láti rí ibi tí ọmọ gbé àti láti mọ orí oúnjẹ jẹ àti láti mọ jẹ òun nìkan wà. Ṣùgbọ́n torí pé ó ṣe ohun gbogbo tọ́tọ̀tọ̀ yẹn, a rí i pé kíni, kò ṣe wàhálà kó tó rí ibi tí ọmọ gbé, kò ṣe wàhálà kó tó ní àwọn èèyàn tó mọ̀ bá gbé, kò ṣe wàhálà kó tó rí oúnjẹ tó jẹ, kò wá tó tán síbẹ̀. Àwa tún fa kíni, Sípórà fún gẹ́gẹ́ bí aya láì gba nǹkan kan. Yẹn pé gbogbo ohun tó ṣe yẹn àti kàkún wípé kíni, ó ti dáná. Ìwọ náà lónìí, àmọ́ iye kan tó yẹ kó tẹ̀ ọ́ lọ́wọ́ láì làágùn kankan, ọ̀wọ́ wípé kíni, kọ̀ọ̀kan lo ògo tọ́lọ́run fún ọ yẹn, bóyá àtẹ̀wọ́ ni, bóyá èrè ni, bóyá ìmọ̀ràn ni, kọ̀ọ̀kan lo ògo tọ́lọ́run fún ọ yẹn láti fi rẹ̀ mìíràn lọ́wọ́. Ó wá dúró lórí wípé kíni, ó fẹ́ jẹ gàba lórí gbogbo ènìyàn, gbogbo ènìyàn gbọ́dọ̀ mọ rí ọ pẹ̀lú pé ìwọ ni àfiwọ́, àfiwọ́, àfiwọ́. Gbọ́, wàá jábọ́, wàá forí lọlẹ̀. Tó bá rí àánú gbà lọ́nà, orí ẹ̀ yóò fọ́nká pẹ́kẹ́pẹ́kẹ́. Ẹlòmíì ó sì gba ògo yẹn padà tí ó sì mọ́ lò tó sàn jù ọ lọ. Má jẹ́ kó yà lónìí pé, ah, tẹ̀bí a sọ wípé kí ni àní mo ti bẹ̀ sí díẹ̀ tí kí ni tọ́lọ́run gbóhùn rẹ̀ tọ́ rántí rẹ̀ tó sì bẹ̀ sí bí àwọn ògo ni látàkùn rẹ̀ mẹ́, kí ló bá tó fi rí bẹ́ẹ̀? Ó mọ̀ lónìí ló jẹ́ kó bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́, tó bá mọ̀ lórí pé yóò tún mọ̀ pọ̀ sí ni. Ìgbésẹ̀ tó kàn mọ́ sọ̀rọ̀ pé ó ti tán ni lọ́dọ̀ kò ti tán. Gbogbo ìrìn àjò rẹ gbọ́dọ̀ mọ gbé àwọn ìgbésẹ̀ tó kàn nípa sí ra àwọn mìíràn lọ́wọ́. Gbọ́, àfún lóbi. Gbogbo ojúṣe tó yẹ kó ṣe àti kíni, àwọn náà gbogbo ojúṣe tó yẹ kó ṣe, òun ni sísore, ríra àwọn mìíràn lọ́wọ́ láti dìde, láti tayọ. Ó sì rí wípé kíni, o ò ní nídìí àṣìṣe mọ́ ṣe wàhálà láti mọ gba àwọn ẹ̀tọ́ tó tọ́ sí padà mọ́. Lẹ́yìn eléyìí tá a fún lómi, a sọ pé kíni, ó jẹni tí ó dọ́lọ́mọ, àwọn ọmọ ológo. Èmi àti ẹ lónìí, nípa gbígbégbèsè tọ̀tọ̀ tó yẹ, nípa ògo tọ́lọ́run fi fún ẹnì kọ̀ọ̀kan wa, ìmọ̀ ògo tọ́lọ́run fi fún ọ, wọ́n lọ mọ̀ mẹ́ ògo tọ́lọ́run fún ọ yẹn nípa lílò fún àǹfààní àwọn mìíràn láti lè mọ yìn ọ́ lógo, kì í ṣe láti mọ yìn wọ olóòótọ́ wọ ara rẹ lógo, kì í ṣe láti mọ ṣe fún àwọn tó mọ̀, àní àtẹni tó mọ̀, àtẹni tó mọ̀, àní ọ̀bà tó bá jẹ́ pé àwọn tí ògo tó ní yẹn ó wúlò fún àwọn kan ló lọ́nà tọ̀tọ̀ fún ògo àti ìlógo Ọlọ́run. Ó rí i pé tó bá ti ń ṣe léyìí, ìwọ kọ́ ló mọ ṣẹ̀ṣẹ̀ mọ sọ fọ́lọ́run pé Ọlọ́run, ìgbésẹ̀ wo ló kàn. Àwọn àkókò kan bẹ tó mọ̀ bí lọ́wọ́ pé ìgbésẹ̀ kan, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ kan bẹ ò nídìí àti bí lọ́wọ́ tó bá ti lè ṣe àwọn ojúṣe bó tọ́ bó ṣe yẹ, Ọlọ́run fúnra ẹ̀ yóò mọ kí ni, yóò mọ bọ́ gbé ìgbésẹ̀ yẹn, yóò mọ tì ọ́ láti gbé ìgbésẹ̀ tó kàn, ó sì mọ bọ́ sínú ògo tuntun àti ìgbéga tuntun gẹ́gẹ́ bó ṣe rẹ̀ nínú ayé Mósè. Ó bọ́ sínú ògo tuntun, ìgbéga tuntun, oríire tuntun, ó wá bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó tóbi jùlọ. So èmi àti ẹ lónìí, jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára Mósè, láti ẹni tó lo ẹ̀bùn àti oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa, àwọn ògo tí ẹ fún gbà láyè láti mọ bí ni fún ìṣerere àwọn mìíràn, ẹni tá a mọ̀ àtẹni tá a mọ̀ lọ́nà tó gbà tọ́ tó gbà yẹ láti mú kó ògo ọmọ jẹ́ tọ́lọ́run, kì í láti mú kó ògo ọmọ jẹ́. Bá a ti ṣe ṣe lè ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run tó gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni, wọ́n bẹ̀rẹ̀ sí mú ẹnì kọ̀ọ̀kan wa bọ́ sínú ìgbésẹ̀ mẹ́tọ̀ kan tó tún yẹ láti fi tayọ nínú ògo ju bá a ti tayọ, láti mọ bí àwọn ògo tó tún tayọ jù tá a ti ń bí lọ. Bẹ́ẹ̀ ni orúkọ yìí parí àti gbogbo ògo tiẹ̀ tọ́lọ́run láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore kàǹkà tí wọ́n ṣe fún mi nípa ṣíṣí mi nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ Láti mọ̀ wípé, láti jẹ́ kó yé mi wípé ògo tí ìwọ fún mi lóore ọ̀fẹ́ láti lè mọ bí ni láti àkókò yìí lọ, kì í ṣe fún àǹfààní tara mi nìkan, ṣùgbọ́n fún àǹfààní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láti lè mọ èèyàn lógo ní. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Atóbijọ́ mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi fún oore láì tí wọ́n ṣe fún mi nípa ẹ̀kọ́ rẹ tó tún fi ṣí mi níyè, láì jẹ́ kó di mímọ̀ fún mi, láì jẹ́ pé kó yé mi yégé pé àní ògo tí wọ́n fi oore ọ̀fẹ́ àtàánú fún mi láti fàyè gbà mí láti mọ bí ní gbogbo ìgbà ní ọ̀tún lọ́tún ní rere ni, kì í ṣe fún àǹfààní tèmi nìkan, àì kì í ṣe fún àǹfààní ilé mi nìkan, àyà àtàwọn ọmọ àbí ẹbí ará mi nìkan, bí kò sí pé fún gbogbo ènìyàn àti ẹni tí mo bá tí mo mọ̀ fún ògo àti ìlógo rẹ. Bàbá, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jọ ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi wípé ìwọ ò fẹ́ kí n sọnù, ìwọ ò fẹ́ kí n ṣe ògo yìí. Bàbá, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ògo, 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 ògo yìí fún orúkọ rẹ títí èmi ọmọ tí mo ń gbórúkọ ọba, ọba ọmọ ṣe aláìmọ̀yàn, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, kí bàbá yẹn wípé ó ṣe Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, èyí fún ìfẹ́ tó ga tó lógo jùlọ, èyí tí wọ́n fi jẹ́ kí tó fi sí mi níyè láti lè mọ ohun tó tọ́ àti ohun tó yẹ láti ṣe àtàwọn ìgbésẹ̀ tó yẹ láti mọ gbé, èyí tí ògo yìí yóò tún fi mọ rí wọn bí lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́nà tó gbà ga, tó gbà tayọ ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ògo, Ọlọ́run yìí ayé rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé àtòbíjọ alágbára mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún àánú àti ìfẹ́ tó ga tó lógo jùlọ, oore ọ̀fẹ́ àti ohun tí mo rí gbà lọ́dọ̀ rẹ̀, èyí tí ó yẹ pé kí ni àní ìwọ fi kọ́ mi lẹ́kọ̀ọ́, fi ṣí mi níyè láti jẹ́ kó yé mi yégéyégé àní wípé kí ni ògo tí ò fún mi ni àní mo láti mọ mú kọ́ bọ́ pọ̀ sí òun láti mọ lò lọ́dọ̀ tọ̀tọ̀ àti lọ́dọ̀ jẹ́ fún ògo àti lógo rẹ̀, láti mọ mú kí ìgbà àbọ̀sóyè rẹ̀ kó tún lè mú dé báyé mi, àní láti mọ lè ṣìlò, àní láti mọ lè nípa tìfẹ́ tàbí ìfẹ́ tìrẹ bí nípa tìfẹ́ àti àṣewọ́lẹ̀ rẹ̀. Ọlọ́run, mo mọ̀ sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jẹ́, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ìyìn, ògo, ọlá àti pẹ̀lú fún ọ ní gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣe o. Ìyìn, ògo, ọlá àti pẹ̀lú ní gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣe o. Títí ayé lè bí ọmọ yàn, títí ayé lè bí ọmọ gbé ọ̀gá, títí ayé lè bí ọmọ fọpẹ́ fún ọ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ìsíníyè tí wọ́n tún sí mi níyè láti lè ní òye nípa lílo ògo tí ìwọ fàyè gbà mí láti mọ ibi láti àkókò yìí lọ, láti lè mọ gbé, láti lè mọ àwọn ìgbésẹ̀ tó kàn láti gbé ọ́, láti lè mọ tì mí sí ìgbésẹ̀ tó kàn láti gbé láì mú ìnira àti wàhálà kankan dání. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ̀, bàbá, gba ọpẹ́ àti ìyìn. O ṣé àtòbíjọ, gba ọpẹ́ àti ìyìn. O ṣé olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Olúwa, fún ìsíníyè tí wọ́n ṣí mi níyè láti mọ ìlílò ògo ìbò tàbí bó ṣe lọ́nà tó gbà yẹ tó gbà tọ́ fún ògo àti ìlógo rẹ̀ ṣe, èyí tó yẹ pé kìíní àti mọ gbé ìgbésẹ̀ tó kàn àní kò fi ní ní kò fi ní wàrà ní àti lè mọ tí àti lè mọ dárí àti lè mọ lọ sọ́nà tó àti lè mọ dárí àti mọ dárí mi sí ọ̀nà tó kàn àìtọ́ yẹn, àì láti mọ gbé ìgbésẹ̀ tó kàn àbí láti mọ ṣohun mìíràn tó tọ́ àìtọ́ yẹn tó tó kàn àìlẹ́yìn tí mo ti ń ṣe bọ́ òwúrọ̀ láti láì múra àkàlà yẹn, èyí tí mo tún fi mọ bí àwọn ògo tó ga jà tí wọn bá ògo ní fún ọba gbọ́ ọkọ ẹ̀yìn ọmọ ṣe. Bàbá Olúwa, fún ìsílẹ̀ tí wọ́n sì mí níyẹn ṣe àì láti lè mọ̀ ṣe sí ògo rẹ̀, láti lè mọ ànípò ní onílò ògo yìí, ìjẹ́ pé ní gbogbo gbà, ní gbogbo ọjọ́, àìní gbogbo àkóyí bí kí wọ́n wà, ìgbésẹ̀ tó kàn ìrọ̀rùn ní ọmọ já sí fún mi àti láti mọ gbá ìgbésẹ̀ rẹ̀, àní kò nira fún mi láti mọ gbá ìgbésẹ̀ tó kàn láti lè mọ bí àwọn ògo tó ga tuntun yóò jà sí wa lọ, àì láti lè mọ pọ̀ sínú ògo tó ga jà sí wa lọ. Ọba òṣè ológòjò, òṣè olórọ̀fẹ́, òṣè àìmọ̀ ìbára gbọ́ pé Olúwa gba èyí mi, ìyìn forúkọ rẹ̀, ògo ní fún tí ẹ̀mí yìí mọ̀ gbórúkọ bàbá ọba Olúwa àwọn olúwa ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, wípé ti gbogbo agbára tó fi ń jọ́lọ̀ nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ, ó mo tún wọnú ògo tuntun mìíràn lọ, mo tún bẹ̀rẹ̀ tún bí àwọn ògo tuntun mìíràn ní gbígbòòrò, mo tún bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú àgbo tuntun mìíràn. Ohun gbogbo tí ṣe rẹ mi pẹ̀lú ògo tó ga tó lè pé tuntun tó yà tí wá lọ, àní ó tún bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo ilẹ̀kùn oore, ilẹ̀kùn ògo, ó tún wá ṣí fún padà àti lọ nígbà tí gbogbo ògo sì jẹ́ tirẹ̀, tó sì mọ jẹ́ tirẹ̀ láì tí láì. Bàbá, gba ọpẹ́ àti ìmí. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, ayé rẹ bàbá gba ọpẹ́ àti ìyìn mi, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn mi, oore ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn mi, èyí fún oore rẹ tó ga tó dógo tó tóbi tó lẹ́gbẹ́ tó nákàwé nínú ayé mi, èyí tó yẹ pé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni nípa ìrọ̀lọ́ àti àtìlẹ́yìn ni àdé ibi tó ń gbòòrò mo tún gbé ẹ̀mú tó ta sínú ògo àti wá lọ, àdé mo tún bí àwọn ògo tó ga tó lẹ́gbẹ́ àti wá lọ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àìní nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ sẹ́, àní gbogbo tí ṣe rere mi pẹ̀lú ògo tó ga jọ àìtọ́sọ àní ó tún wá sí ìmúṣẹ ní orúkọ Jésù Kristi. Àṣírí tó lógo tó ga ó tún bẹ̀rẹ̀ sí jẹ́ ti nípa agbára àti orúkọ Jésù Kristi. Ìrànlọ́wọ́ tó ga tó lógo àní mo tún bẹ̀rẹ̀ sí gbadá àti àti wá ní orúkọ Jésù Kristi ní gbogbo ọ̀nà, àní pẹ̀lú agbára àti àṣẹ rẹ, àní ìgbésẹ̀ àìtọ́tọ́tọ́ láti mọ gbé lẹ́yìn ègbé tí mo ti gbé bọ̀ láti lẹ̀ wá, àìjẹ́ tí mo wo tó dìrọ̀ láti mọ gbé pẹ̀lú ògo tó ga pẹ̀lú agbára àti àṣẹ rẹ. O ṣé bàbá mi mímọ́, yìí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, pé títayọ èmi tayọ nínú ògo sínú ojoojúmọ́ pẹ̀lú agbára rẹ, gbígbòrò èmi gbòòrò sínú ògo tuntun ojoojúmọ́ nípa agbára àti àṣẹ, àní ṣíṣe rere èmi ṣe rere ní ọ̀tún ní ògo tuntun ní ọ̀tún ní ògo tuntun lójoojúmọ́, àyè gbà mí nígbà gbogbo ní ojoojúmọ́ nínú ògo ní láti wá tí ó bí agbára rẹ. Ọmọ ṣàwí mọ̀ yẹ̀wò, o ṣé olóore ọ̀fẹ́, o ṣé ológo jùlọ, o ṣé oníyàn jùlọ, títí lè bẹ́ẹ̀ mọ̀ èèyàn fún àtìlẹ́yìn àti mò ń rí gbà lọ́dọ̀ nígbà gbogbo láti mọ pọ̀ ní ògo lójoojúmọ́, láti mọ gbìyànjú ògo jọ ìjẹ́ pé láì àtìlẹ́yìn mi kì yóò wálẹ̀. Ògo, ògo, ògo yìí ní forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn ẹ̀rù, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà lẹ́ẹ̀kan sí èèbò béèrè fún àánú, oore ọ̀fẹ́, ojú rẹ bá ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Kí ni tí mo fẹ́ ṣe láwàwí níwájú rẹ? Ìwọ Ọlọ́run mímọ́, ìwọ Ọlọ́run pípé, èmi ò rí o. Ohun kan tí mo ní sọ náà ni pé ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, àdúrà rẹ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ Ọlọ́run tó ní ìdáríjì lọ́dọ̀, àdìkálẹ̀mọ̀ bẹ̀rù rẹ̀, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èyí torí pé nígbà gbogbo àìní ìwọ ṣàánú fún mi, àyígbà gbogbo ẹ̀mí sì ṣe burú àjò rẹ̀, àdìkálẹ̀mọ̀ dá ọ láre ni. Bàbá bójú láti orí tèmi wá o, àníwo ti kú àti àjíǹde àti ìyà tí Jésù Kristi jẹ ni. Bàbá àníwo ti ìfẹ́ èyí tí wọ́n fẹ́rẹ̀ tó bẹ́ẹ̀ tó fọmọbìnrin kalẹ̀ fún ìgbàlà aráyé ni. Bàbá ṣàánú fún mi, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àní àwáwí àbí ohun kí ni mo fẹ́ sọ níwájú ìwọ Ọlọ́run alààyè, ìwọ ẹni mímọ́ jùlọ, ìwọ ẹni pípé jùlọ, ìwọ tó dára jùlọ, ìwọ tẹ́ pé lẹ́yìn rẹ kò sí ẹni mímọ́, kò sí ẹni pé kò sí ẹni tó dára kankan mọ́. Ọlọ́run àwáwí kí ni mo fẹ́ ṣe níwájú rẹ? Èmi ẹlẹ́ṣẹ̀ tá a lóyún mi nínú ẹ̀ṣẹ̀, tá a bí mi nínú ẹ̀ṣẹ̀, tá a tọ́ mi nínú ẹ̀ṣẹ̀, tá a wò mi nínú ẹ̀ṣẹ̀, tá a tún mo tún dàgbà nínú ẹ̀ṣẹ̀, tí mo tún jẹ, tí mo tún mu ẹ̀ṣẹ̀, àì tí mo tún ṣe gbogbo nínú ẹ̀ṣẹ̀. Ọlọ́run, èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe gbé kẹ́ni, ṣàánú fún mi. Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Nítorí ògo àti inú ògo rẹ ní orúkọ yọ, ṣàánú fún, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ di mímọ́. Ògo ni forúkọ rẹ púpọ̀ ti ṣe yìí mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, bẹ́ẹ̀ mi ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi gbogbo, ìrìbọmi ìwẹ̀nùmọ́ òròdó àmọ́ ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ àbí ẹ̀jẹ̀ tí kì í díbà, tí kì í sá, tí kò nábà wọn, ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, àìtọ́ba gbogbo májẹ̀mú bàdìjẹ́ ni. Ọlọ́run, gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ ohun ìdùnnú wa àmúyangàn àwòkọ́ṣe àti àpẹẹrẹ nínú wo níwájú Ọlọ́run alẹ́ àì gẹ́gẹ́ bí Dáfídì kémi náà kí n jẹ́ níbi ọkàn rẹ ní gbogbo ọjọ́ ayé mi nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó òrìdóòrè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀sùn, àwọn àkọsílẹ̀ bí yòókù tá a lè kó jọ nípa tèmi ni, àtẹni tí ń bẹ lọ́wọ́ àtẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, àti gbogbo agbára àtijọba àti pẹ́pẹ́ wọn pátá, ẹ̀yà kí wọ́n di pé parẹ́, àní gbogbo tí ń ṣe Sátánà tàrí kérekére, ìjọba òkùnkùn, àwọn ènìyàn ní búburú gbogbo pátá, gbogbo agbára yòówù kó wù kó jẹ, ìjọba ẹni yòówù kó wù kó jẹ, ọ̀yà ju tàtí wá lọ, ẹ̀ kí wọ́n wọnú ìgbèkùn lọ, àyè tó tún ju tàtí wá lọ, àyè kí wọ́n tó wá nínú ìgbèkùn yẹn, ètò ju tàtí wá lọ, ìgbèkùn yẹn kó tó wá fún wọn pa ju tàtí wá lọ, ìjẹ́ pé àní wọn ò ní lè rójútu ara wọn débi pé wọ́n lè rántí bàbá wọn kò kan tí ṣe tèmi láti mọ gbégbèsè ibi kankan mọ́ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí ìlú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run, ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ ti pàtì kúkú mọ́ wádìí ayé mi kò sì mọ rídìí ayé mi. Kí ni àwọn nǹkan tí è ṣe ìfẹ́ wọ Ọlọ́run alààyè, tínú wọ Ọlọ́run òdùn sí, tí ó fògo fún wọ Ọlọ́run alààyè, tí ó tẹ́ wọ Ọlọ́run alààyè, ẹ̀yìn tó jẹ́ wọn àlébù ní ayé mi, tí gbogbo yá fa àwọn tún kó nu ayé mi, fọ̀ dànù kó nu ayé mi, kó di jíjó tẹ́rú tẹ́rú, ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ ṣẹ́kù, kò tí gbọ́dọ̀ náfààní àti padà sínú ayé mi mọ́. Ní gbogbo ọ̀nà ayé mi kó jẹ́ mọ́ fún ògo àti ògo rẹ, kí n jẹ́ ìmọ́lẹ̀ tó lágbára, tó ga, tó tóbi jọ, tí kò lè já, tí kò lè tán, tí kò lè kú, tí ẹnì kò lè bàjẹ́, àyè tó mọ́lẹ̀ tó sì gbòòrò sí lójoojúmọ́, kí n jẹ́ iyọ̀ èyí tó dára jùlọ, tó lógo jùlọ, tó sì kún fún ìyà àdùn tó ga tó lógo jùlọ, tí kò lè bàjẹ́, tí ò lè dòbò láláì láì àti láì jẹ́ pé yóò tún mọ̀ dùn sí, yóò tún mọ̀ lágbára sí lójoojúmọ́ fún ògo àti ògo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ìdílé, ẹbí, ará àdúgbò, àní àwọn ẹgbẹ́ ti pé orílẹ̀-èdè gbogbo nígun mẹ́gbẹ́, ibi tẹ́sẹ̀ mi lè tẹ̀ ni o, àti ibi tẹ́sẹ̀ mi ò lè dé ni o, àní gbogbo ọ̀nà èyí tí ògo sì mọ jẹ́ tirẹ̀, ẹ̀rí tó lógo tó ga jù yóò sì mọ kún àní gbogbo àwọn ènìyàn nígun mẹ́rin àgbáyé ayé, orí ògo, orí yóò sì mọ mi gbogbo àgbáyé sí ìwọ Ọlọ́run alààyè nìkan ṣoṣo. Ìrì nípa ìrìbọ ìwẹ̀nùmọ́ òdòdó ìgbẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi, ayé rẹ bọ̀bọ̀ ìmọ̀ Ju tàtẹ̀yìnwá lọ, dá mi láre, wá túbọ̀ bọ́ dá mi láre, jẹ́ kí n mọ ìdálẹ́gbà, kí n mọ jẹ́ ìdáláre ní gbogbo ọ̀nà níwájú ẹnikẹ́ni yòówù kó jẹ́ nínú gbogbo tí èèyàn bá ṣe. Àní ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọmọ, kí má ṣe jẹ́ ìta níkẹ́, kí má ṣe jẹ́ apèrò sọ́kọ̀ tí kì bá ọkọ̀ lọ, àbí sábọ̀ tí ń júwe ojú ọ̀nà fún ènìyàn, ṣùgbọ́n tóun gangan fúnra rẹ̀ kì í kó lórí kan tí mọ́ jẹ́ra sí ibi tó bá wà. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lórí ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run ayérayé, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú rẹ, ọ̀nà rere àti ìgbéga rẹ àti tí ènìyàn gbogbo yá kí tó a mọ rí gbà ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà. Àní nínú ògo tó kọjá kí tó a mọ̀ fọ́ bó ṣe fọ̀hún lọ. Àní ẹ̀rí rẹ̀ àìbí kó tó wá lógo lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Oore ọpẹ́ mi kó tó wá sanra ju lọ́pọ̀ ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà. Gẹ́gẹ́ bí àṣẹ àti agbára rẹ nínú ọjọ́ tó ń yọ tuntun pẹ̀lú ògo tuntun, ayé mi, iṣẹ́ mi, ilé mi kó a mọ̀ tún pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ títí láì. Àní ògo yìí ó sì mọ̀ jẹ́ tìrẹ nínú ayé àti gbogbo tí ṣe pátá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run ògo, Ọlọ́run mímọ́, ó ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rè dóore nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ti Násárẹ́tì ni mo béèrè fún. Èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní tí kò tó bá gbogbo májẹ̀mú jẹ́, ẹ̀jẹ̀ tí kò dábìlà, tí kò dábọ̀, tí kò bá, tí kò lè tí láláì ní, ẹ̀jẹ̀ tí ṣe ìrúbọ àtùtù tí kò tún sí ìrúbọ àtùtù mìíràn tó tún wúlò, tó tún dá, tó tún lè ṣiṣẹ́, tó tún lè ṣàǹfààní kankan mọ́ láì àti láì ní orúkọ ti Jésù. Yá àbọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó fún mi lọ ní orúkọ Jésù ní gbogbo àdóòrè dóòrè ní gbogbo ọjọ́ ayé mi tí gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá àríkí ìmọ̀ jẹ́ ohun ìdùnnú, àwọn ọmọ yangàn, àwòkọ́ṣe rere, ẹ̀rí bí ọkàn gẹ́gẹ́ bí ti Dáfídì ní gbogbo ọjọ́ ayé mi láti mú kó ògo ẹ̀kọ́ sì mọ̀ jẹ́ ṣe nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àìrí gbogbo ọjọ́ ayé mi nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lórí Jésù Kristi, gbogbo tí ṣe àwọn èso àwọn àkọsílẹ̀, gbogbo ibi tá a lè mọ kó yọ nípa ti tèmi ni. Àìrí ẹ̀jẹ̀ tí ń bẹ lọ́wọ́ àti ń tà bẹ lọ́wọ́ àti gbára àti ìjọba àti pẹpẹ wà tó sá gbogbo pátá, ọ̀yá kí wọ́n di píparẹ́ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lórí inú ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Àìrí Sátánì àtàrí kiri àti ìjọba òkùnkùn, gbogbo agbára pátá, gbogbo agbára pípa gbogbo, gbogbo àwọn oníṣẹ́ pípa gbogbo, gbogbo àwọn kúrò àti pípa gbogbo àti gbogbo agbára gbogbo pípa gbogbo, ọ̀yá àrí kí wọ́n túbọ̀ wọnú ìgbèkùn wọn lọ tó pátá pátá àti wọn lọ, kí wọ́n tún wá fún pa nínú ìgbèkùn wọn pátá àti wọn lọ. Àní ìnira àti wọn kó tó wá jẹ́ tiwọn gbogbo jẹ́ tiwọn àti wọn lọ. Tó bẹ́ẹ̀ débi pé kí àní wọn kò ní rántí ara wọn, débi pé wọ́n sọ pé wọ́n rántí tèmi àbí òun kò sì tèmi láti mọ gbígbé iṣẹ́ mi kankan mọ́ láì àti láíláí. Ní orúkọ ti Jésù Kristi, ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí àwọn tó ṣe fún mi wá tó fi jẹ́ Ọlọ́run ni. Àní èmi gẹ́gẹ́ dọwọ́ rẹ̀ ní tìpá tí kò mọ wádìí mi kò sì mọ rí ìdá ayé mi. Kí ni àwọn nǹkan tí yóò ṣe fẹ́ Ọlọ́run tí wọ́n lòdì sí, tí yóò fògo fún Ọlọ́run ní ayé mi, tí gbogbo kọ́ mọ ti fa tuntun kúrò ní ayé mi, kọ́ mọ ti fọ́ dànù kúrò ní agbára láì kò síbi kankan. Yá mo fa tuntun kúrò ní ayé mi, yá mo fọ́ dànù kúrò ní ayé mi láì kò síbi kankan, kó sì mọ jó torí ọkọ̀ gbọdọ̀ kúrò ní ayé mi sẹ́, ọkọ̀ tó gbọdọ̀ àfẹ́lá ti padà sọ ayé mi láì àti láíláí ní orúkọ Jésù. Ayé mi kó jẹ́ mi pátá fún ògo àti ògo rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi láì àti láíláí, kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ tó tàn tó lágbára tó lógo jọ tó tóbi jọ. Ìtẹ́ pé nígbà gbogbo ó ń gbòòrò sí, nígbà gbogbo ó ń mọ́lẹ̀ sí, nígbà gbogbo ó tún lágbára sí, tẹ́nìkan ò lè dá, tẹ́nìkan ò lè bàjẹ́, tẹ́nìkan ò lè pa, tẹ́nìkan ò lè yọ sọnù, àti tẹ́nìkan ò lè dí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni kí tó wá mọ jẹ́ iyọ̀ àì tó lágbára tó lógo tó tóbi jọ, tó dùn, èyí tó sì lágbára, tó sì náfààní, tó sì láǹfààní, èyí tó dà, tó ju ti góòlù lọ ṣe. Ìjẹ́ pé láì àti láì kò lè bàjẹ́, kò lè dòbú, láì àti láì kò lè bàjẹ́ ni. Àní fún ògo àti lógo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àìnú ayé ọ̀pọ̀lọpọ̀ ìdílé, àìnú ayé ọ̀pọ̀lọpọ̀ ẹbí, àìnú ayé ọ̀pọ̀lọpọ̀ agboolé, agbègbè, orílẹ̀-èdè, àìnú ayé ọ̀pọ̀lọpọ̀ igun mẹ́rin àgbáláyé, àìníbi tí mo tẹsẹ̀ mi ló jẹ fún ògo àti lógo rẹ ní orúkọ jẹ́ pé yóò mọ̀ mú kí ẹ̀rí tó lógo jọ kọ́ mọ gba ẹnu gbogbo ènìyàn. Jẹ́ pé orin ìyìn, orin ọpẹ́, àní ọmọ mi gbogbo ogun mẹ́rin àgbáyé tí gbogbo ìjọba Sátánì ó sì mọ wó, àyè ó sì mọ parun. Àní fún orin ọ̀, fún ògo àti lógo sí Ọlọ́run, àní nígbà gbogbo ọjọ́ gbogbo ogun mẹ́rin àgbáyé ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, àní orúkọ Jésù Kristi, ju tàtẹ̀yìnwá lọ, ọ̀yá túbọ̀ dàbí láre, àjẹkùmọ́ ìdáláre gba, àìkí túbọ̀ dẹ̀ ìdáláre, àní nínú gbogbo tí mo wá ṣe, àìníwájú ènìyàn gbogbo ní gbogbo rẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní ìjọba ọ̀run kó má sì bọ́ sọ mi lọ́wọ́, àìkí má sì jẹ́ níta ní ìkẹyìn iṣẹ́, kí má sì jẹ́ àpèrè sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, àìkí má sì jẹ́ àdìsábọ̀ tí ju ojú ọ̀sán tó wọ́n gan ti ń jẹ́ra àṣojú kan níbi tó bá fi sí i. Ó bàbá, àní orúkọ Jésù Kristi, nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni. Ọlọ́run àánú ò ṣàánú fún mi, mú mi rí àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú, àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti ti ènìyàn gbogbo gbà ju tàtẹ̀yìnwá lọ nínú gbogbo ní gbogbo ọ̀nà gbogbo ní àtìlọ́ jíjà àbí nítòsí ní orúkọ Jésù. Nínú ògo tó ga tó lè kó tán, ayé mi kó tó àmọ́ fún fún lọ, ayé mi kó tó mọ̀ gbèrò, kó tó mọ̀ gbèrò sọ, ayé mi kó tó mọ̀ dájọ́ sọ, àti iṣẹ́ àti ìrànlọ́wọ́ àkótó àmọ́ fún tó mọ̀ gbèrò ní ògo tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà àti gbogbo agbára tó fi lọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú àṣẹ àtagbára tó mú ọjọ́ ayọ̀ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Ayé mi kọ́ mi tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Iṣẹ́ mi, ọ̀dọ̀ mi, ilé mi, kò iṣẹ́ mi àkọ́ mi tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ lọ ní orúkọ sí ẹ̀rí ayé mi kó tó wá lógo tó ga tó lẹ̀ pé tó ní ọjọ́ àtiwá lọ nínú gbogbo lórí gbogbo ṣe àìní ẹ̀rí àmì kó tó wá lógo tó wá tàjà àtiwá lọ, àìní ẹ̀rí àmì kó tó wá mọ̀ pọ̀ ní orin ọpẹ́, orin ògo sí wọlé àtiwá lọ. Tó bẹ̀ jẹ́ pé àìní gbogbo ènìyàn àìní bó mọ̀ dàpọ̀ bí láti mọ̀ bá ń gbórúkọ láti mọ̀ yorùkọ ògo ní fún ọgbọ́n ṣe ní fún ọgbọ́n ṣe tẹ́ ìbí ọmọ yìí mọ̀ gbórúkọ ẹ̀ka bàbá ọmọ mi mímọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kán ayé mi, mọ́ jòló ayé mi lódidi. Tí gbogbo agbára tí a kò lè ròyìn tán, tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, pẹ̀lú gbogbo agbára tó lọ fi jọ́lọ́run ní gbogbo ọ̀nà ni, tí gbogbo agbára tó wà nínú ikú àti àjíǹde àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni àti orúkọ Jésù Kristi, tí gbogbo agbára tó wà níkàáwọ́ Jésù Kristi ni, kí tó wá jára agbára ní ọ̀tun ju àti wá lọ nínú Ọlọ́run àti Jésù Kristi. Àti ṣe ohun, àti máa ṣoore, àti máa ṣe ohun tọ́tọ́ fún ògo àti ògo Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ẹ̀yà kó má ṣe nira fún mi gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára tó ga tó tóbi tó lè gbé tó lójú wọn, èyí tí kò tó, èyí tí kò ní akáyọ̀, tí kò àbí, ẹ̀yà kóòlù mi lójijì ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà tó wà fi jọ́ lọ́dún, ẹ̀yà kóòlù mi kò sí mọ́jọ ní orúkọ Jésù. Tí gbogbo agbára tó wà nínú ikú àti Jésù àti ẹ̀jẹ̀ àti orúkọ rẹ̀ àti agbára tó wà ní káwọ́, ẹ̀yà kóòlù mi kò sí mọ́jọ ní orúkọ Jésù, láìsí mẹ́sàn-án nígbà gbogbo gbogbo láì àti láì àìní gbogbo ọ̀nà kí tún jẹ́ agbára, kí tún pọ̀ sí ní agbára ní ọ̀nà ọjà àti Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Àti bó sóore àìtọ́tọ́tọ́ ẹ fáwọn ènìyàn láì sí ìfẹ́ àbí láì sí ìfẹ́ tìǹyà, láìsí nínú ẹ̀bẹ̀, láìsí nínú àti mọ́ retí àti ìgbà lọ́wọ́ ẹnì kankan. Àì láti mọ́ sóore fún ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, àìkọ́ mọ̀ sí nira fún mi mọ́, lórúkọ kọ́ mọ̀ sí nira fún mi mọ́. Àì gẹ́gẹ́ bí ó ṣe tó àti bó ṣe níwájú, àì láti mọ́ sóore, àì pẹ̀lú ògo tọ́lọ̀ fi sún ayé mi, àní kọ́ mọ̀ sí nira fún mi ní orúkọ Jésù. Iná mọ́ kọ́ọ̀nù mi lójijì, ẹ̀yà ní mọ́ kọ́ọ̀nù mi lójijì, iná mọ́ kọ́ọ̀nù mi lójijì. Àì láti mọ́ sóore fún gbogbo ẹnikẹ́ni yòówù kó wù tó bá tọ́ sí, àì láti mọ́ ṣe fún àì nípa ẹ̀bùn àti ògo tọ́lọ̀ fi sún ayé mi lọ ní orúkọ Jésù, àkọ́mọ̀ sí nira, iná mọ́ kọ́ọ̀nù mi lójijì, amójúlódé, kọ́ọ̀nù mi lójijì, amójúlódé, kọ́ọ̀nù mi amójúlódé, tí gbogbo agbára tó ká tó ìdàgbé tí ọ̀dẹ̀gbẹ́ tó lójú wọn ni, àní gbogbo tí gbogbo agbára yàtọ̀ tó bẹ́ẹ̀ ní káwọn akọ́nù mi kò sì mọ̀jú ní orúkọ tí Jésù Kristi ti Násárẹ́tì. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wò ó fi ìtara gbà. Kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ṣe ìrànlọ́wọ́ àbí ṣoore fáwọn mìíràn, ṣùgbọ́n agbára àti ṣe ni ò sí. Tí bá sọ nípa agbára òṣìṣẹ́, ohun tí wọ́n fi jọkọ ni mò ń sọ̀rọ̀ báwo, ẹ̀mí mímọ́ àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè tí èèyàn fi máa ń ṣe láì mú ìyà kankan dání ni ò ṣe. So tí máa ti fẹ́ ṣe yẹn, àwọn ẹ̀mí búburú, ìṣẹ̀mí Sátánì yóò mọ̀ sí àtakò àbí ìdíwọ́ fún wọn láti lè ṣe. Nítorí pé ó ti mọ̀ pé tí wọ́n bá ṣe, ilẹ̀kùn ògo tuntun míì ló tún ṣí, ìpele ògo tuntun míì wọ́n tún ṣe kí ni o, wọ́n tún wọ̀ lọ. Èyí tó gbọ́dọ̀ fi tara gbàdúrà nìyẹn. Sátánì kì í fẹ́ kí èèyàn kó sí àwọn nǹkan tí ṣe ìfẹ́ tọlọ́run, èyí tó yẹ pé ó lè mú èèyàn bọ̀ sínú ògo tuntun mìíràn. Ètò pé ti mọ̀ pé ìṣẹ́jú ìṣẹ́jú lọ́lọ́run gbéyàn ga sí, bí wọ́n sì ti ń gbéyàn ga sí, ó ti ní àwọn ìgbésẹ̀ kan tí èèyàn gbọ́dọ̀ gbé. So àwọn ìgbésẹ̀ tó yẹ kí èèyàn gbé yẹn, Sátánì kì í fẹ́ kí èèyàn ò ṣe ṣe, àwọn ìjọba òkùnkùn kì í fẹ́ kí èèyàn ò ṣe ṣe. Wọ́n fi máa ń fi àwọn nǹkan tí ò nítumọ̀ rúyàn lójú àbí gbin ìrẹ̀wẹ̀sì ọ̀rọ̀ kan láti lè ṣe àwọn nǹkan tó tọ́. Ṣùgbọ́n tó bá ti kún fún iná Ẹ̀mí Mímọ́ àtàgbára Ọlọ́run alààyè, kò sí ohun kan èyí tí ó lè jọ lọ́wọ́ láti lè ṣoore tọ́tọ́ tó yẹ lọ́nà tọ́tọ́ gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run fẹ́ fún ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Ò ní mọ̀ wádìí pé ẹ̀yin ta ni, ṣé mo mọ̀ rí, kí ni mo fẹ́ rí gbà bẹ́ẹ̀, bóyá ni ó sì jẹ́, ṣé yóò san padà fún mi, ṣé yóò kí mi pé ṣe. Ò ní mọ̀ wádìí gbogbo rẹ̀, ọkàn mọ̀ ṣe nítorí pé kiri ọ̀tọ̀ ó yẹ láti ṣe. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára tí a kò lè ròyìn tán, kọ́ọ̀lù mi lóde kò sì mọ̀ jù lọ́pọ̀lọpọ̀, tí gbogbo agbára tó ga tó tóbi jùlọ. Kí ní gbogbo ọ̀nà tó wà fi jọ́lọ̀, tí gbogbo agbára tó wà ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi àti agbára ayẹ̀ tó wà ní káwọ́ Jésù Kristi, kọ́ọ̀lù mi kò sì mọ̀ jù lódìdí sẹ́, kí tó wá jẹ́ agbára, kí tó pọ̀ sí nábọ́ọ̀lù àti wàhálà sínú Jésù Kristi ní gbogbo ọ̀nà. Àìníkẹ́ ọmọ sì lè ṣe ohunkóhun kan, agbára àbí ìjọba kan tí ó lè máa ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi láti mọ gbégbèsè tó yẹ nípa ṣíṣoore fún ẹnikẹ́ni tó bá pè fún pẹ̀lú ògo ìtọ́lọ̀ ń gbé sínú ayé mi, pẹ̀lú ògo tọ́lọ̀ fún ìgbà mi láti mọ bí ní àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kán ayé mi lójijì, ẹ̀yà kán ayé mi lójijì, kò sí mọ̀jọ pẹ̀lú agbára tó ga tó tóbi tó lè gbé tó lójú wọn, àyè tí gbogbo agbára tó lọ fi jọ́lọ̀ ní gbogbo ọ̀nà àjùlá tóbi jùlọ ni, àyè tí gbogbo agbára tó wà nínú orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi àti ikú àti àjíǹde rẹ̀ ni, àyè tí gbogbo agbára tó wà ní kàwọ́ Jésù, ẹ kó mi kò sí mọ̀jọ nínú orúkọ Jésù Kristi, àyè ní gbogbo ọ̀nà ìjọ tí wọ́n kí tún jára agbára, kí tún pọ̀ sínú agbára nínú Ọlọ́run àti Jésù Kristi àti wà lọ, àyè ohunkóhun kan, agbára kan ìjọba kan kò gbọdọ̀ ṣe, àyè láti mọ ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò àbí ìyọnu àbí ìnira fún mi láti mọ ṣoore fún ẹni tó tọ́, àyè tó yẹ, àyè ní gbogbo ọ̀nà, àyè láti mọ dìde ìrànlọ́wọ́ fún àwọn tó tọ́ tó yẹ, àyè ní gbogbo, àyè fún ògo Ọlọ́run kékeré ṣe fún ògo tiẹ̀ ní àbí fún ògo tara mi sẹ́. Bàbá, iná ìmọ̀ kọ́ ayé mi lóde, ẹ̀yà mọ̀ lóde, iná ìmọ̀ kọ́ ayé mi lóde, ẹ̀yà mọ̀ lóde, iná ìmọ̀ kọ́ ayé mi lóde, ẹ̀yà mọ̀ lóde, tí gbogbo agbára tí kò lókà, tí kò lè gbé, tí kò lè tá kò lè tá kò lè rò tán, kọ́ ayé mi kò sì mọ̀ jẹ́ kí tó àmọ̀ pọ̀, kí tó àmọ̀ pọ̀ lágbára náà jà kí tó yàtọ̀ lọ ní gbogbo ọ̀nà, tí gbogbo ọ̀nà tí Ọlọ́run fi jẹ́ Ọlọ́run, tí gbogbo agbára tó wà ní kàwé Jésù àti gbogbo agbára tó wà ní orúkọ Jésù àti ẹ̀jẹ̀ Jésù Kristi, ògo kò sì mọ̀ jẹ́ tó láì àti lára ní orúkọ ti Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kọ́rùn mi lójijì. Máa jò pẹ̀lú agbára tí a kò lè ròyìn tán tó tayọ. Tí gbogbo agbára àti gbogbo ọ̀nà tọ́lọ́run gbà fi jẹ́ Ọlọ́run ni. Tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n tó wà nínú ikú àtàjẹ́ Jésù Kristi, àti tó wà nínú orúkọ Jésù Kristi, tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ orúkọ àti tí ò ní àkàwé, tí gbogbo agbára tó wà níkàwọ́ Jésù Kristi ni. Ju tàtẹ̀yìnwá lọ, kí tún wá jálágbára, kí tún pọ̀ sínú agbára nínú Ọlọ́run àti Jésù Kristi àtẹ̀yìnwá lọ. Ọ̀yá, àní ìgbésẹ̀ tó kàn, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí já sí ìrọ̀rùn láti mọ gbé báyìí. Ìgbésẹ̀ tó kàn, kó bẹ̀rẹ̀ sí já sí ìrọ̀rùn fún láti gbé. Àní kò gbọ́dọ̀ nira fún láti mọ gbé ìgbésẹ̀ tó kàn, láti mọ gbé, láti lè mọ bí ògo tó ga tó tayọ ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé o, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ọ̀yá kọ́rùn mi lódidi tí gbogbo agbára tó ga tó tayọ tó lè gbé tó lè wọ̀ tí kò sí ìròyìn tí kò ní àkàwé ni, àti gbogbo ọ̀nà tọ́lọ́run bá fi ń jẹ́ Ọlọ́run atóbi jù, alágbára jù, ológo jùlọ ni, tí gbogbo agbára tó wà nínú ikú àti Jésù àti ẹ̀jẹ̀ rẹ̀, àti ìrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí kò orúkọ rẹ̀, àti gbogbo agbára tó wà ní kàwé tó yẹ ìdè mọ́ Ọlọ́run àìkóònù mi lè kó sí mọ́jọ́ kóònù mi kó mọ́jọ́ lè ní gbogbo ọ̀nà àìkí tó ń já agbára àti wà nínú Ọlọ́run alààyè, kí tó pọ̀ sínú agbára àti wà àti nínú Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ìgbésẹ̀ tó kàn àyè láti mọ bí ògo tó ga àti ju ẹ̀ṣẹ̀ wọn kọ́ ya kìbẹ̀rẹ̀ sí ní kọ́ bẹ̀rẹ̀ sí ní gbé fún láì múra kan dání. Ìgbésẹ̀ tó kàn àyè láti mọ bí àwọn ògo tó ga tó tẹ̀ jùlọ àyè láì múra dání, àyè kọ́ bẹ̀rẹ̀ sí ní gbé fún láì múra kan dání. Ó àìní àwọn ohun kan tún ṣe àyè tí ìgbésẹ̀ yóò fi mọ já sọ̀rọ̀ fún láti mọ gbé láti lè gbé nìyẹn. Àyè orúkọ ṣe àkọ́ bẹ̀rẹ̀ sí dìrọ̀ dìrọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún láti mọ sí láì múra kan dání sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àwọn kan tún ṣe àyè tí àwọn ìgbésẹ̀ yóò fi mọ já sọ̀rọ̀ fún láti mọ gbé nìyẹn. Àyè àkọ́ bẹ̀rẹ̀ sí rọrùn fún láti mọ ṣe nípa agbára àti àṣẹ náà ní orúkọ Jésù. Ìdè mọ kọ́ ayé mi lóde, ẹ̀yà mọ̀ òjò lóde, kúnnù mi lódìde, àbọ̀ òjò lóde, kúnnù mi lóde, àmọ̀jọ kí tó wáyà kí tó pọ̀ sínú agbára àti gbogbo ọ̀nà àti gbogbo agbára tó wà fi jọ́lọ́run àti ológo jùlọ ni, àti gbogbo agbára tó wà ní orúkọ Jésù, àti tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àti tó wà nínú àní gbogbo, àti tó wà nínú ikú àti Jésù Kristi, àti gbogbo agbára tó wà ní kàwé Jésù nígbà tí gbogbo ògo ìsì jẹ́ tọ́lọ́run lẹ́yìn àti lẹ́yìn ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, tí gbogbo agbára tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó níwọ̀n tí kò ní àkàwé tí kò ṣe ròyìn tán. Yes. Mú tí gbogbo ọ̀nà tọ́lọ́run gbà fi jẹ́ Ọlọ́run àti gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, ikú àti àjíǹde rẹ̀, mo wá tún wá jálágbára, mo tún pọ̀ sí ní agbára ju tàtẹ̀yìnwá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Ìdí ẹ̀ mọ́ ó kún ayé mi, ó sì ń jó lórí àní ní gbogbo ọ̀nà ní ọ̀tún ju àtẹ̀yìnwá lọ nínú ògo tó ga tó tayọ jùlọ. Mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbinlẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó lẹ́gbẹ́ tó níwọ̀n tí kò ní àkàwé tí kò sùúrù ìtàn àní lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá lọ láti àkókò yìí láti sin lọ pẹ̀lú ìrànlọ́wọ́ àti Ọlọ́run alààyè nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó lẹ́gbẹ́ tó níwọ̀n tí kò ní àkàwé tí kò sí ròyìn tán ni ó kún ayé mi, ó sì ń jó lòdì lọ́pọ̀lọpọ̀ gidi gan. Ìjẹ́ pé ẹnikẹ́ni ò lè pa, ẹnikẹ́ni ò lè dá dúró, ẹnikẹ́ni ò lè dí lọ́wọ́, ẹnikẹ́ni ò lè dè lọ́nà. Ó àìní orúkọ Jésù, gbogbo agbára àti gbogbo ọ̀nà tó wà fi jọ́ Ọlọ́run àti ológo jùlọ tó jẹ́ ẹgbẹ́ tó lòdì wọn ní sọ́dọ̀ àkàwé ni, àti gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ikú àti àjíǹde Jésù Kristi àti orúkọ Jésù Kristi ni, àti gbogbo agbára tó wà ní kàwọ́ Jésù ní orúkọ Jésù Kristi ní gbogbo ọ̀nà, wàá tún pọ̀ sínú agbára, mo tún jẹ́ agbára ní ọ̀tún àti nínú Ọlọ́run àti Jésù Kristi ní gbogbo ọ̀nà, àní ní ọ̀tún àti àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ògo, àní ní ọ̀tún àti mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, ní ọ̀tún àti àní mo bẹ̀rẹ̀ sí ṣeré nínú ògo, ní ọ̀tún àti àní gbogbo tí ń ṣe kọjá pẹ̀lú ògo tó kọjá, ó bẹ̀rẹ̀ sí dìrọ̀rùn láti wá sí ìmúṣẹ, àní pẹ̀lú ògo tó kọjá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ìrọ̀rùn pápátá, àní pẹ̀lú ògo tó àní gbogbo tí ń ṣe bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sí ní orúkọ Jésù Kristi, àní ju tàtẹ̀yìnwá lọ, àní mo wá bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tuntun tó ga tàtẹ̀yìnwá lọ látàkókò lórí orúkọ Jésù. Ìjẹ́ pé kí ni àní gbogbo ojú àní yóò rí wọ́n sì wá rírì àní láti gbé òṣùbà fún Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ ó kọ́ ayé mi lóde, ó ń jọ ayé mi lóde, ó kọ́ ayé mi lóde, ó ń jọ ayé mi tí gbogbo agbára tó lè gbé tó lè tí gbogbo ọ̀nà tó wà gbà fi jọ́nà tí gbogbo agbára tó wà ní kọ̀ọ̀kan Jésù àti orúkọ tó wà ní ẹ̀jẹ̀ rẹ̀ tó wà ní orúkọ rẹ̀ tó wà ní orúkọ àtàjì rẹ̀ nígbà tí gbogbo ó sì jẹ́ tọ́lọ láì àti láì ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó a bá ṣáà ti rí pé àdúrà ò wúlò fún ọ, dákun máa gbà fèmí. Ó wúlò fún mi, sọ ma pé mi ibi tí mo wà, àti níwájú, àti lẹ́yìn, àti lọ́tùn àti òsì, ìní ẹnì kankan. Ọlọ́run Jésù Ẹ̀mí Mímọ́, àní tí mo ní ò jù báyẹn lọ. So mo nídìí àdúrà yẹn gidi gan. Tí o bá ṣáà ti rí pé kò wúlò fún ọ, máa gbà fèmí. Sunday lórúkọ mi, ṣáà ti máa dákọ Sunday, ó ti tó.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó tóbi tó dẹ̀ gbé tó ó kún ayé mi, ó sì ń jó lódidi. Pẹ̀lú gbogbo ọ̀nà tọ́lọ́run fi gbà jẹ́ Ọlọ́run rẹ̀, pẹ̀lú gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ikú àtàjíǹde rẹ̀ àti orúkọ Jésù Kristi, tí gbogbo agbára tó wà níkàáwọ́ Ọlọ́run tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Ó àìní gbogbo ọ̀nà mo á tún pọ̀ sí, mo tún ta wọn sí nínú Ọlọ́run alààyè ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Èmi nínú Jésù, Jésù nínú Ọlọ́run, mo di àpáta ìdìgbòlù, mo bẹ̀rẹ̀ sí ní kọlù, mo bẹ̀rẹ̀ sí lọ lù, mo bẹ̀rẹ̀ sí jóru torí èké tó bá kọlù, ó bẹ̀rẹ̀ sí di lọ lùlù pa, ó bẹ̀rẹ̀ sí fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tuntun tó lè gbọ́dọ̀ ó kún ayé mi, ó sì jó lódìdí, ó kún ayé mi, ó jó lódìdí pẹ̀lú agbára tó ga tuntun tó ní àkàwé tó sì rò tó wó tàn sí ẹ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó lọ fi jọ́lọ̀ ní ibi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ìṣe ẹ̀rí pé o lè rí ẹ̀jẹ̀ ìkórè sọ nípa rẹ̀ tán ni àyè tí gbogbo agbára rẹ̀ tó wà nínú ayé nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní orúkọ Jésù Kristi, nínú ikú àtàjẹ́ Jésù Kristi àti gbogbo agbára tó ga tuntun tó lè gbé tó kọ́ ní àkàwé tó wà ní káwọ́ Jésù Kristi ni. Ooo, àní mo kún fún iná ìmọ̀ ọkọ̀ ayé mi, ó ń jòrò ní ọ̀pọ̀lọpọ̀ àti gbogbo àti tó ga jùlọ bá tó pọ̀ sí ní agbára àti mo tún jẹ́ agbára ní ọ̀tún àti wà lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní orúkọ Jésù Kristi. Mo di iná àpáta ìdìgbòlù tí ń kọlù èyí tí ń lọ lúró, àní mo di iná àtàjọ olùkọ́ pátá èyí tí ń jó teru teru ìjẹ́ pé àìní ẹnikẹ́ni àbí ohunkóhun àti tó bá jọ mi ó di kọlù ó sì di lọ lúró, àìní kẹ́yìn tó bá dúró tó bá kú tó nà mí àní ó di jó teru teru sẹ̀, àìní ẹnikẹ́ni tó bá kọlù tó kọlù sẹ̀ àní ó di fífọ́ tó láì dáṣu kan láì sílẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní mo di àpáta ìdìgbòlù iná àtàjọ òdodo àní tí kọlù èyí tí lọ ló ti ń jó teru teru pátá àní nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run, èmi ní Jésù Kristi ní Ọlọ́run rẹ̀ pátápátá ní gbogbo ọ̀rọ̀ àní kò tún sóhun kó tó bá dúró tó bá dúró mẹ́ àwọn di kọlù ó ti lọ lọ ó sì ti jó tó pátá ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́ mi ó kọ́ ayé mi ó jòdì, ìdẹ́ mi ó kọ́ ayé mi ó jòdì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀lá ó kún ayé mi lọ́pọ̀lọpọ̀ kọjá ohun tí mo lè rò tí mo lè sọ nípa rẹ̀ lọ, kọjá ọgbà tí màá tó yé mi, tí gbogbo agbára tó lọ fi jẹ́ gbogbo ọ̀nà tó lọ fi jẹ́ lọ́run, tí gbogbo agbára tó wà ní káwọ́ Jésù Kristi àti nínú ẹ̀jẹ̀ rẹ̀ àti ní orúkọ àti nínú ikú àtàjíǹde rẹ̀ ní gbogbo ọ̀nà mo á tún pọ̀ sí, mo tún dágbà sí nínú Ọlọ́run àti Jésù Kristi àti wá lọ. Èmi nínú Jésù, Jésù Kristi náà mo di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, èyí tó yẹ pé kí ni ìyọnu, ìnira, ìdíwọ́, ìdíra takò kan àdúgbò sí fún èyíkéyìí ẹnikẹ́ni agbára yòókù tó bá dọ̀rọ̀ bẹ́ẹ̀ gbígbẹ́ abẹ́rẹ́ sí ní gbé dànù, abẹ́rẹ́ sí kú dànù lójijì, ikú bẹ́ẹ̀ sí mú kúrẹ́ àti agbára àti ilẹ̀ àtúgbọ́ abẹ́rẹ́ sí wọgbó lọ, á sì lọ ṣègbè lóde àtúnwò àtàgbà àti ilẹ̀ àti ilẹ̀ àtọ̀nà ẹ̀gbọ́n pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àyè tí gbogbo agbára tó ga tuntun bẹ́ẹ̀ tó lè pé tó lè mọ̀ tí kò ní àfìṣe tí kò àfìṣe iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àyè ní gbogbo ọ̀nà ó kọ́ ayé mi lójijì, ó ń jòló ayé mi lójijì, ó kọ́ ayé mi lójijì, ó ń jòló ayé mi lójijì gidi gan. Àìtọ́ bẹ́ẹ̀ kò rí kò rí yóò tá fojú báyìí sẹ́ àyè láti fi gbogbo wá ní orúkọ ti Jésù tí gbogbo agbára àti gbogbo ọ̀nà tó wà fi jẹ́ Ọlọ́run àti gbogbo agbára tó wà nínú ayé àtọ̀ tó wà ní kàwé àti tó wà ní orúkọ rẹ̀, tó wà ní ẹ̀jẹ̀ rẹ̀, tó wà ní ikú àtàjẹ́ ní orúkọ Jésù Kristi. Àní mo di iye ẹrù èyí tó gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo pátá. Àní mo di ẹrù tó jí ẹrù gbogbo mi jìnnìjìnnì, tó gbé jìnnìjìnnì wá gbogbo pátá. Ìjẹ́ pé àní kò tún sí ìyọnu, ìnira, ìdíwọ́, ìnira àtakò àbí ìpalára fún mi mọ́sẹ̀ àti fún mi nínú iṣẹ́ ìṣòṣù ọjọ́ mi ni ẹnikẹ́ni agbára àbí ìjọba ìbí yóò kó àti bá dánwò tó àti rò lásán débi kọ́ mọ̀sí káàsì kó gbégbé iṣẹ́ òjijì ikú àmúkúrẹ̀ yàtọ̀ àtàgbà àti ìyàtọ̀ gbogbo àní òjijì agbẹ́dàrú tí gbogbo tí gbogbo láì sí àdó kankan òjijì awọgbó lọ àní àṣọ lọ ṣègbè síbẹ̀ ní àtúnwò àti gbogbo àgbà àti ìyàtọ̀ nípa gbogbo nígbà tí gbogbo sì jẹ́ tó lọ padà àní pátápátá ní gbogbo ọ̀rọ̀ iná ìmọ̀ Olúwa ó kọ́ ayé mi ó sì jòrò tí gbogbo agbára àti gbogbo ọ̀rọ̀ tó wà fi jọ́lọ́run rẹ̀ àti gbogbo agbára ayé àtúntò wà ní kàwé tí gbogbo agbára àti wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ àti ikú àtàjẹ́ rẹ̀ àti ìrẹ́ àti ìlú àti ìbílẹ̀ àti ọ̀rọ̀ àti orúkọ rẹ̀ àní gbogbo ọ̀rọ̀ mo di ẹ̀rù mo di jìrìjì èyí tó gbẹ̀rù gbogbo àti jìrì gbogbo nípa èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni ìjẹ́ pé àyè kò tún sí ìyọnu àbí ní àgbà àbí ìyọnu ní àìdá kankan èké tó bá fara mi tó bá gbèrò àṣà àdó bẹ̀rẹ̀ sí gbé dànù, wọ́n bẹ̀rẹ̀ sí dànù, wọ́n bẹ̀rẹ̀ sí kú dànù láì sí àánú kankan nígbà tí gbogbo ògo sì jẹ́ tán yóò sì mọ̀ jẹ́ tán láì àti láì ní orúkọ sí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àyè lọ́pọ̀lọpọ̀. Wow, èyí tí kò sí irun tí kò nùkú àti kò lẹ́gbẹ́, tí gbogbo ọ̀nà àti tí gbogbo agbára ìtọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run àwa mọ́rìndì ní àkìkì tán, àyèyè tán, tí gbogbo agbára ẹ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ ikú àti àjíǹde Jésù Kristi ni àti orúkọ Jésù Kristi ni ní gbogbo ọ̀nà iná ẹ̀mí àtàgbára ó ń tònú ayé mi lọ́mọ gidi gan gidi gan tí kò sí irun tí kò lẹ́gbẹ́ tí kò lójú mọ́. Mo á tún wá pọ̀ sí ní agbára àti ẹ̀bùn ní Ọlọ́run ara ẹ̀. Mo tún jẹ́ agbára ní ọ̀tún Ọlọ́run àti Jésù Kristi àti wá lọ àti ní gbogbo ọ̀nà Ní gbogbo ọ̀nà ìkórè ògo mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, ìṣeré mi pátápátá, ó di gbígbà fún mi, ó sì bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́ sẹ́. Gbogbo ọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí a gbé lé ògo àbí ìṣeré mi pátápátá ni ó gbẹ dànù, ó di gígé dànù, ó di ọ̀sán pátápátá. Gbogbo ògo tó yẹ káwọn ránṣẹ́ tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kó de pátápátá, èyí tó jẹ́ ògo mi, ó di dá padà fún mi, ó sì bẹ̀rẹ̀ sí jí lò ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ní Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àní lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó ga tuntun mi tẹ́lẹ̀ pé tó yẹ tí kò sí wọ̀sẹ̀ tí kò lákàwé, ó kún ayé mi, ó sì jó ayé mi lójijì, ó kún ayé mi, ó sì òjijì tí gbogbo ọ̀nà tí gbogbo agbára tó ga tóbi yọ tó lọ́ fi jọ́ Ọlọ́run àkìkì tán, àyè tán, àní àlè túwò ní orúkọ ti Jésù Kristi, tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní káwọ́ Jésù Kristi rẹ̀, àti gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ ikú àtàjẹ́ rẹ̀ àti ìrírí rẹ̀ àti orúkọ rẹ̀ ni iná ìmàtàgbọ̀n ó kún ayé mi, ó sì jó lójijì lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni àní mo tún pọ̀ sí ní agbára, àní mo tún kún fún agbára Ọlọ́run àyè ju tàtẹ̀wá lọ, àìní Ọlọ́run àìní ti Jésù Kristi ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣírí kọ́lá gbogbo, ó di gbígbà padà fún mi, àní ó di gbígbà padà fún mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní tẹ̀lé-tẹ̀lé á dá gbogbo ẹ̀ padà fún mi. Tẹ́ má ògo tó yẹ káwọn rẹ̀ tó yẹ lò tí wọ́n ò rí lò tí wọ́n fi kó ti sára àwọn ògo mi ni, gbogbo ẹ̀ pátá ó di gbígbà padà fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrọ̀lẹ́ àti lọ́rọ̀ láì mú ìnira kankan dání, ó bẹ̀rẹ̀ sí jí lò fún mi lọ́pọ̀lọpọ̀. Ìjẹ́ pé àní ẹnikẹ́ni agbára kan bá àní kò sí láti ṣe ìdí àbíjọ kankan mọ́, àní ó bẹ̀rẹ̀ sí jí lò fún mi lọ́pọ̀lọpọ̀ nígbà tí ògo èyí sì jẹ́ tó yóò sì mọ̀ títọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tí kò ṣe ròyìn, tí kò dẹ̀gbẹ́, tí kò ní, ó kún ayé mi, ó sì ń jó lójijì. Bẹ́ẹ̀ ni àní gbogbo ọ̀nà pẹ̀lú gbogbo agbára tó lọ́ fi ń jẹ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀nà, gbogbo agbára tó wà ayé àtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi ni, àti èyí tó wà nínú orúkọ rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ àti ikú àtàjíǹde rẹ̀ ni. Ó iná Ẹ̀mí Mímọ́ ó kún ayé mi, ó sì ń jó lójijì. Bẹ́ẹ̀ ni mo tún wá jágba náà àti mo tún pọ̀ sí àgbàjà tó wà lọ. Ìkórè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, wúrà, fàdákà, orere gbogbo tí kò dẹ̀gbẹ́ tó wà àti ìbùkún láti òkè àti ọbẹ̀ sì di kíkó fún mi ní ànító àìṣẹ́kù àìlẹ́kọ̀ọ́ tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà. Àní débi wípé kí ni, àní àmọ́yé gba àwọn ènìyàn lọ́nà gba nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, àní wọ́n bẹ̀ sí jàǹfààní rẹ̀ tẹ́ pé ìta yẹn wọ́n sì gba ìyípadà rere, àní ìta yẹn wọ́n bọ́ọ̀lù wo tí ń ṣogun àti ìdààmú àtúnṣe àṣẹ gbogbo pátá, ẹ̀rírí ayé wọn ó bẹ̀ sí pọ̀ sí lójoojúmọ́, èyí tí orin yẹn pé ó bẹ̀ sí mi gbogbo àgbáyé tí gbogbo Sátánì sì wó sì ń parun ní òjijì ní orúkọ Jésù Kristi. Ògo tó jó rí tí ọgbọ́n tẹ́lẹ̀ òrìrí ó bẹ̀ sí di lílò fún mi. Gbogbo ògo tí wọ́n fààyè gbà àwọn èèyàn láti lò nínú mi ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀ ó bẹ̀ sí di lílò fún mi báyìí. Àní oríire, ìgbéga, àṣírí gbogbo tí ṣe ìdùnnú, àní gbogbo tí ṣe ìtítayọ tí wọ́n fààyè gbà nínú mi, àyè bẹ́ẹ̀ sì gbẹ̀mí láti mọ gbogbo ẹ̀, láti mọ gbogbo ẹ̀ ṣe nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó lẹ́gbẹ́ tó dé tí kò ní àkàwé, tí kò ní àfihàn, tí kò sí ròyìn tán, ó kún ayé mi lódidi, ó ń jòló ayé mi lódidi, ó kún ayé mi lódidi, ó ń jòló ayé mi lódidi, tí gbogbo ọ̀nà tí gbogbo agbára tó ga tó lẹ́gbẹ́ tó lọ́ fi ń jẹ́ Ọlọ́run àkìkì tán, àyèyí tán, ológo jùlọ, àtọ̀bí jùlọ, alágbára jùlọ, aláṣepé rẹ̀, àti gbogbo agbára ayé àtọ̀ tó wà ní káwọ́ Jésù, àti tó wà ní orúkọ rẹ̀ àti ẹ̀jẹ̀ Jésù àti ikú àtàjíǹde rẹ̀ pátápátá ní orúkọ Jésù. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àtàgbọ̀n rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ju kọjá ìwé àti oṣù jòló ayé mi lọ́pọ̀lọpọ̀ kọjá ìwé àti ẹ̀fún ìtàlẹ̀ ìròyìn lọ. Bẹ́ẹ̀ ni mo tún máa jẹ́ àgbà, mo tún pọ̀ sí dàgbà nínú Ọlọ́run àti Jésù àti wà lọ. Ìkórè tó ga tó tóbi jọ tẹ́lẹ̀ pé tó lójúmọ́, ìkórè tó ta tó lẹ̀ pé tó lójúmọ́, ìkórè tí a kò lè ròyìn rẹ̀ tán nípa títóbi rẹ̀ sẹ́, ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún Ọlọ́run ànító àìṣẹ́kọ̀ àìṣẹ́kọ̀ ó bẹ̀rẹ̀ sí di kó fún lọ́pọ̀lọpọ̀, òtítọ́ ó bẹ̀rẹ̀ sí di kó fún lọ́pọ̀lọpọ̀, tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà ìdíbi wípé kí ni àní ní gbogbo ọ̀nà àyè láti gún mẹ́rin pẹ̀lú àmọye gbà lọ́nà gbàjọ, àyè bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú ògo yẹn, àyè bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú àwọn kórè mi, èyí jẹ́ pé ìta ayé nìkan kan gbà yí padà rere, ayé nìkan bọ́ lọ gbogbo tí sógbà àti gbogbo tí ṣe bọ́ bá gbogbo ẹ̀rí tó lògòjọ́ ó bẹ̀rẹ̀ sí kún ayé ẹnu ẹnu kọ̀ọ̀kan wọn, èyí tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí bí tìtì fún orí ọpọ́ òrìn láti ẹnu gbogbo àwọn kan wọ̀nyí tí gbogbo tí ṣèjọba sálẹ̀ sí wo tí sì ń parí pọ́pátá ní orúkọ tí Jésù Kristi. Mo ní ògo tó yóò rí tẹ́tọ̀ gbọ́ tẹ́lẹ̀ òrùlé àdé ó bẹ̀rẹ̀ sí jùlọ fún ní gbogbo ọ̀nà, ògo tí wọ́n fà ìgbẹ́nikẹ́ni nínú rẹ̀ láti mú àdé ìbẹ̀rẹ̀ sí ní gbogbo ọ̀nà báyìí ní orúkọ Jésù Kristi. Àní àṣọrí ìgbéga àlùyọ àti oríire gbogbo pátá èyí tí wọ́n fà ìgbà nínú rẹ̀ àní gbogbo àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti gbogbo lọ́pọ̀lọpọ̀ kọjá òun táwọn yẹn fojú sí lọ, àyè tí wọ́n fi gbẹ́sẹ̀ lé pé ẹnìkan gbọ́dọ̀ ríro àdé bẹ̀rẹ̀ sí rí wọn lọ kọjá bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́wà rẹ̀ àti gbogbo ìjẹ́ tọ́lọ́wà rẹ̀ láì àti láì ní orúkọ Jésù, àti gbogbo ọbẹ̀ sí ti òfin mẹ́ iná ìmọ̀ náà agbára Ọlọ́run ó kọ ayé mi ó sì jóni lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó ga tó tóbi jọ. Bẹ́ẹ̀ ni mo tún pọ̀ sí, mo tún dàgbà sínú àjàsíwá lọ nígbà tí gbogbo jẹ́ tán yóò sì mọ jẹ́ tán láì àti láíláí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run alágbára jùlọ, ìwọ la tóbi jùlọ, ìwọ la láṣepé. Ní ọ̀tún, mo ń béèrè fún iná Ẹ̀mí Mímọ́, agbára, àṣẹ rẹ, ìrí rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ, èyí tí ìwọ gbéga ju gbogbo orúkọ rẹ lọ, àti ẹ̀jẹ̀ Jésù Kristi, ju ti àtẹ̀yìnwá lọ sẹ́. Mo ń tẹnumọ́, àní ju ti Èlíjà, Èlíṣà, Samuel, bẹ́ẹ̀ sọ pé Joshua, Mósè àti àwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó yá, fi dì mí ní àmùrè ní ìlọ́po ju bó ṣe fi di àwọn ẹni ìgbàanì lọ ní gbogbo ọ̀nà, àìní gbogbo ọ̀nà, ní orúkọ Jésù Kristi. Ògo tó ga tó yà kó bẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ ibi kọjá ìwé àti ìfojúsùn mi lọ. Àìkí mọ tayọ kí sì mọ lékèsà lọ́pọ̀lọpọ̀ nínú ògo tó ga jù nínú oríire gbogbo pátá ṣíṣe. Àní ayọ̀ rẹ, ìgbàlà kó tó àmọ́ Jésù ibùjẹ́ tèmi, ògo ìkọ́ta mọ̀ jẹ́ ibùjẹ́ tirẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé wọ́n yọ lọ́nà kan, wọ́n sànà méje, eré àṣà sọ ẹ̀mí nù, èrè àṣà sọ apá nù, èrè àṣà sọ ẹsẹ̀ nù, èrè àṣà pààrọ̀ ni tìrantìran ni. Ọ̀yá, ní ìlọ́po méje, ẹ̀yà kún bẹ̀ sí ní sábàyì gbogbo àwọn tí wọ́n pera wọn ní Sátánì, ẹni bí ẹni kòkó ẹni ká agbára gbogbo agbára gbogbo gbogbo ibi kébì òwú tó àti gbúrò bàbí gbúrò kó nǹkan sí tèmi, ìlọ́po méje ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀yà kún bẹ̀ sí ní sá èrè àṣà wọgbó, èrè àṣà wọgbẹ́, èrè àṣà sọ ẹ̀mí nù tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni láì àti láíláí àti èmi àti gbogbo tí ń ṣe tèmi. Ọ̀yá, àdí àkìyọ́lọ́ ní àkìní àkìgbókúta àkìdílọ́run àkìtakò àkìṣe níbi ẹnikẹ́ni agbára kí ìgbà ìjọba ìkíwẹ̀ jẹ́ ohunkóhun yóò kó jẹ tó bá ti ń gbèrò ibi àbí gbégbèsè kí ìgbésẹ̀ kan níbi ní búburú nípa àbí kò tèmi, ìparun òjijì kọ́ bẹ̀ jẹ tẹ òjijì kọ́ bẹ̀ sí ní gbẹdànù, kọ́ bẹ̀ sí ní pàdánù, kọ́ ikú kọ́ bẹ̀ sí bọ́ kó láyé lójijì láì síbi kan kọ́ wọgbó lọ kó sì lọ sí gbé ti gbogbo agbára àtìlẹ́ àti gbogbo pátá gbogbo ní orúkọ Jésù láì àti láíláí láti àkókò yìí lọ ní gbogbo ọ̀nà àìkíjẹ tí gbogbo èèyàn bẹ̀ sí darapọ̀ mọ́ láti mọ bá mi yọ̀, láti mọ bá mi yorùkọ lógo àti èmi àti gbogbo ṣíṣe pátá fún àwọn ògo títayọ tí mo bẹ̀rẹ̀ sí ní gbèsè, fún àwọn ògo tí ayọ̀ tó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, fún àwọn àṣẹ tó lògo tó wà tó bẹ̀rẹ̀ sí jẹ́ jásọ̀rọ̀ fún láti mọ̀ ṣe báyìí, fún gbogbo àwọn oríire tó lògo jọ àyè tó bẹ̀rẹ̀ sí di tó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá nígbà tí gbogbo ó sì jẹ́ Jésù mọ̀ jẹ́ tìrẹ lára. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ayérayé Bàbá, ìwọ Ọlọ́run aláṣepẹ́ tó ṣàṣepẹ́ tó ga tó lògo jọ ní ayé mi tó sì tẹ̀síwájú nípa agbára àti àṣẹ rẹ, lèmi gbóhùn sókè sí ní ọ̀tún ní ẹ̀kan sí ní òwúrọ̀ yìí. Bàbá, àrí iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù lápapọ̀, àrí ju tí àti wọ́n yàtọ̀ fi dì mí ní àmúre bí mo ṣe ń tẹ̀síwájú gbogbo agbára tó fi jọ nínú ìfẹ́ nínú àṣẹ ní gbogbo ìrìnàjò ayé mi. Àrí ju ti Èlíjà, ju ti Èlíṣà, ju ti Paul Apostle, àrí ju ti Samuel lọ, àrí ju ti Joshua lọ, àrí ju ti Mósè lọ. Bàbá, àrí dì mí ní àmúre agbára ní ìlọ́po méjì gbogbo àwọn wọ̀nyí lọ. Àrí dì mí ní àmúre agbára ní ìlọ́po méjì gbogbo àwọn wọ̀nyí lọ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ lọ́rọ̀ ni ògo tó ga tó yà kó tó bẹ̀ já sílọ̀ fún láti mọ ibi láì múni àkàrẹ́ ti gbogbo agbára àti àtìlẹ́yìn àti àtìlẹ́yìn rẹ. Àìní gbogbo ọ̀nà, àìní oríire gbogbo kó tó bẹ̀ já sílọ̀ láti mọ sí ti gbogbo agbára tó fi jọ lọ́rọ̀ àtìlẹ́yìn àtìlẹ́yìn tó ga tó lógo jùlọ ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe, àìní ìwọ dàbí togotogo ni, àìní ìwọ dàbí láti mọ àìní kọ́ ọ̀rọ̀ kọ́ bẹ̀ sí àwọn kí bẹ̀ sí pọ̀ ní òkè bẹ̀ sí bí àwọn ògo tó ga jùlọ, àìkí bẹ̀ sí àìkí bẹ̀ sí lékè sáà ní gbogbo ọ̀nà. Àìní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àìní wọ́n yọ náà wọ́n sáré bẹ̀ jẹ ọ̀yá ẹnikẹ́ni yóò kọ́ agbẹ́rẹ́ yóò kó ìjọba yóò kó jẹ ibikíbi láti gbé gbúrò mi láti gbé gbúrò kó sì tèmi, eré àṣàwọ̀gbó, eré àṣà sọ ẹ̀mí nù, eré àṣà sapá nù, eré àṣà sọ ẹsẹ̀ nù ní ìlọ́po méjì àkùn bẹ́ẹ̀ sábà ní orúkọ Jésù láì àti láíláí ní orúkọ Jésù Kristi. Mo ní láì àti láíláí àti èmi àti gbogbo tí ń ṣe tèmi. Ọ̀yá àdí àkìyọ́lómi àkìyìn àkìgbógun tí àkìdìtẹ̀mọ́ àkìróbi ṣe àkìdẹ́nà àkìtàkùn láti ṣe rere ní gbogbo ọ̀nà láì àti láì ti gbogbo agbára tó fi èyíkéyìí ẹnikẹ́ni agbára ìjọba yòókù èmi yóò kó ìjọba dánwò ṣe àìlójijì àbẹ̀rẹ̀ sí parun asúbìdànù arúdànù asúbìdànù arúdànù aṣíbìdànù pọ́pátá ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Mo wí o, mo gbóhùn sókè lẹ́ẹ̀kan sí àní àti mo gbóhùn sókè mi láì àti láti gbogbo agbára tó fi jọ lọ́rùn ni. Ọ̀yá àdí àkìyàjẹ tí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì yọ̀ fún láti mọ darapọ̀ láti mọ yin orúkọ lógo, àti tí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì yọ̀ fún láti mọ darapọ̀ láti mọ yin orúkọ láti mọ gborúkọ ẹ̀ga, àti fún àwọn ògo tó ga tó ní gbogbo jùlọ, àti tí ẹnì kọ̀ọ̀kan wá bẹ̀rẹ̀ sí ní ṣe, àti fún àwọn ògo tó ga jùlọ, àti tó bẹ̀rẹ̀ sí wọlé ẹnì kọ̀ọ̀kan wá, àti fún àwọn àṣírí tó ga tó lógo tẹ́nì kọ̀ọ̀kan sí bẹ̀rẹ̀ sí ní gbé ṣiṣẹ́, àti fún ìgbéga tó lógo jùlọ, àti tó bẹ̀rẹ̀ sí dé bá ayé mi, tó bẹ̀rẹ̀ sí dé bá ṣe mi, tó bẹ̀rẹ̀ sí dé bá ògo ṣe kọ́ta ní orúkọ Jésù Kristi. Ògo ni fún ọkọ̀ pé ti fìdí èyí múlẹ̀, ògo ni fún ọkọ̀ pé ti bẹ̀rẹ̀ sí fara hàn, ògo ni fún ọkọ̀ pé láì àti láyé bẹ́ẹ̀ ni nítorí àwọn ògo yóò tún mọ fa àní ọ̀tún ní ọ̀tún ní ìrìnàjò àti wọn lọ. Òṣìṣẹ́ ọba àwọn ọba mímọ́ yẹn gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi. Ayérayé súre sínú ayé mi. Kó máa rọrùn fún mi láti máa ṣe oore tọ́tọ́ èyí tó yẹ lọ́nà tó gbà wù Ọlọ́run alààyè. Èyí tí èmi fi lè máa bọ́ sínú ìpele tó kàn nínú ìrìnàjò ayé mi láì mú ìnira kankan dání. Gbọ́ mi dáadáa. Ọlọ́run súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi ní gbogbo ọ̀nà kí èmi ó lè máa ṣoore tọ́tọ́ tó yẹ lọ́nà tó gbà tó wù ọ́, Láti lè mọ bọ́ sínú ìgbésí tọkàn àbí láti lè mọ gbé ìgbésí tọkàn láì mú ìnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá Ọlọ́run kìkì ògo kìkì ìwọ Ọlọ́run olùbùkún olùgbé ọmọ ìṣelógòdì, súre sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni ní orúkọ Jésù. Yá sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, àbíbọ̀ yẹ wọn ọ̀rọ̀ lọ́sà fi dán ọ̀run àti ayé pẹ̀lú àṣẹ àtagbára rẹ ni ìre àṣẹ àtagbára rẹ ni Bàbá ní orúkọ yá sún sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé ní gbogbo ọ̀nà, níbi gbogbo, nígbà gbogbo, gbogbo ayé mi. Ọ̀yá àní oore tó yẹ tó fògo fún ọ láti mọ̀ ṣe àkọ́bẹ̀ sí jásùn láti mọ̀ ṣe báyìí. Ọ̀yá kíbẹ̀ sí ní náfààní àtagbára tó kọ́ àti rọ ayọ̀ láti mọ̀ fi ṣe oore gbogbo tó tọ́ àtọ̀yẹ fún ògo àti ògo rẹ fún ẹnikẹ́ni yóò wù kó wò yà níbi yóò wù kó jẹ́ fún ògo àti ògo rẹ. Èyí tẹ́ pé kí ni àní ìgbésẹ̀ tó kàn àní fún ayé mi láti lọ mọ bí àwọn ògo tó ga jù àti ọlọ ó fi mọ̀ já sọ̀rọ̀ fún mi láti mọ̀ pọ̀ ní ògo àti ọ̀tọ̀ ẹ fi mọ̀ já sọ̀rọ̀ mọ́. Ọ̀yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbà súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbà sínú ayé mi, ògo ìrákòsò mọ̀jẹ́ ìbòjẹ́ tẹ pọ́ńtà ní gbogbo ẹ̀ sí èmi ọmọ rẹ̀ tí mo gbórúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá àwọn tó tọ́, àwọn tó yẹ kí ayé mi ó darapọ̀ mọ́ láti lè mọ ní agbára ju tàti wọn lọ, láti mọ bí àwọn ògo lọ́pọ̀lọpọ̀ látàkókò lọ ju ti àti wa lọ. Yà kí bẹ̀rẹ̀ sí sábà pàdé wọn, ká bẹ̀rẹ̀ sí ní pàdé ara wa. Ó yá, ohun tí ó ṣẹlẹ̀ tí a fi darapọ̀ mọ́ra wa, tá a fi bẹ̀rẹ̀ sí ṣe papọ̀, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tí gbogbo agbára tí gbogbo ọ̀nà tó gbà fi ń jẹ́ Ọlọ́run àtóbi jùlọ jẹ́rìí kẹlò lè rí ìdí rẹ̀ ní tó fi ga tó fi tóbi jùlọ, èyí tí ayé ọ̀gbọ́n tó ọ̀rọ̀ ọ̀gbọ́n ni. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá ní gbogbo ọ̀nà, gbogbo àwọn tí ayé mi nínú, àti gbogbo àwọn tí iṣẹ́ mi nínú, gbogbo àwọn tí ìgbàṣẹ́ mi nínú, àyè láti mọ bí àwọn ògo tó ga jù àti wá lọ, àyè láti mọ gbòòrò nínú ògo tó ga jù àti wá lọ, láti mọ ta nínú ògo tó yàtọ̀ kúrò, àyíkọ́ bẹ̀ sí ní pàdé ara wa. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi mọ pàdé ara wa, ọ̀yá àìkọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ohun tó máa ṣẹlẹ̀ tá fi mọ pàdé àkọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi mọ pàdé àkọ́ bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Bàbá súre, sọ̀rọ̀ àti agbára ayé tí gbogbo tó fi ti gbọ́ àti fi nítorí ògo àti inú ògo rẹ. Bàbá súre, sọ̀rọ̀ àti agbára tí gbogbo àti fi gbogbo náà àti inú ògo rẹ nítorí ògo àti inú ògo rẹ. Gbogbo àwọn táyé mi nílò ni, àní gbogbo àwọn táyé mi nílò ni, àyè láti mọ bí àwọn ògo tó ga jù ju àti wá lọ, àyè láti mọ bí àwọn ògo tó ta tó lógo ju àti wá lọ ní gbogbo ọ̀nà ìdí mi sì mọ pọ̀ sílẹ̀ tí mo pọ̀ ìgò tí mo gbòòsí tí mo gbilẹ̀ sí àti wá nínú ògo tó ga jù. Ọ̀yà súre sọ̀rọ̀ sọ̀rọ̀ kábẹ̀tì ní pàdé báyìí. Àní ohun tó máa ṣe táfẹ́ wáyà kó bẹ̀ ṣe ń ṣe bá ti gbogbo agbára nítorí ògo àti inú ògo rẹ. Ó ṣe bàbá tó pé ìtì rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ta ni mo ní bí kò ṣe ìwọ? Ó di dandan kí n tẹ̀ mọ́ lọ, kí n tẹnu mọ́, nítorí pé lẹ́yìn rẹ èmi ò lẹ́nì kankan. So ìwọ náà tí mo lè ké pè nínú ké pè, rántí pé ọ̀rọ̀ ni pé ẹ ké pè mí, èmi ó sì dá yín lò, èmi ó ṣe ohun tẹ́ ẹ fẹ́ fún yín. Bàbá, mo gbóhùn sókè sẹ́ ní òní, ní òwúrọ̀ yìí, ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà àìníbi gbogbo. Ó yá kí bẹ̀rẹ̀ sí bá àánú àti orin pàdé, àyè kó bẹ̀rẹ̀ sí gbà mí níbi gbogbo tẹ̀sẹ̀ mi bá tẹ̀, láti mọ bí àwọn ògo tó ga jù àti wá lọ, láti mọ pọ̀ ní ògo tó ga jù àti wá lọ, láti mọ ta inú ògo tó ga jù àti wá lọ, láti mọ gbóore tó lógo tó ga jù àti ṣe ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo, Ọlọ́run ìyá tóbi jùlọ, ọba tó ní gbogbo àti kò ní àkàwé tó kọ̀ lójú ìwọ tí ayé ọgbà tó ọ̀run ọgbà, ní orúkọ súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbà sínú ayé tí gbogbo ọ̀rọ̀ tí gbogbo agbára tó fi àti gbogbo agbára àti àti tó wà ní orúkọ Jésù Kristi, súre sínú sọ̀rọ̀ àgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Níbi gbogbo àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú gbogbo ọ̀rẹ́ àyè kó mọ gbà mí dúró sí gbà mí láti mọ fọ́ inú ògo, láti mọ bí àwọn ògo tó ga, láti mọ ta inú ògo àìní orúkọ Jésù Kristi. Àìnígbà gbogbo nínú gbogbo agbára àti kó tó bọ̀ wá fún mi, àyè kó tó bọ̀ gbà mí dúró sí gbà mí lọ, àyè láti mọ bí àwọn ògo tó ga, àyè láti mọ pọ̀ ní ògo tó ga, àyè láti mọ bí àwọn ògo tó ga ju tàtiwá lọ sẹ́, àyè láti mọ pọ̀ ní àwọn ògo tó ga tàtiwá lọ, láti mọ gbòòrò ní àwọn ògo tó ga tàtiwá lọ ní orúkọ Jésù Kristi, láti mọ gba ìrànlọ́wọ́ ògo tó ga tàtiwá lọ sẹ́. Ìjẹ́ pé àìrí gbogbo ọ̀nà ẹ̀rí tó lógo tó ga jù àìtúmọ̀ jẹ́ yóò tó mọ̀ jẹ́ jáde nígbà gbogbo ìjọpọ̀ àìtúmọ̀ dàpọ̀ láti mọ bá mi orúkọ lógo. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé àìní gbogbo ọ̀nà Gbogbo àní àìkó tó wọ́n gbà mí, ó sì gbà mí lọ, àti láti mọ bí àwọn ògo tó ga tó tayọ tó lọ, nítorí ògo àti ògo rẹ. Ó ṣe Bàbá, nítorí pé ìṣe ògo, ògo yẹn láti pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tó ní gbogbo ògo àti ọlá tí súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, ire àti àṣẹ yẹn farahàn nínú ayé mi ní rere, ó fìdí múlẹ̀, ó sì lápá nínú ayé mi ní gbogbo ọ̀nà. Àìní ju tàtẹ̀yìnwá lọ, látàkókò yìí lọ, mo bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó tayọ jùlọ. Gbogbo àwọn táyé mi nílò ní àyìn láti mọ bí àwọn ògo tó ga tó lógo jọ kọjá ọgbọ́n àti màá tún yé mi àti ẹ̀dá alààyè gbogbo pátá. Yá, mo bẹ̀rẹ̀ sí àwọn pàdé wọn. Yá, ju tàtẹ̀yìnwá, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí tayọ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ṣe ní ògo. Àní orí rẹ pátá gbogbo, ó bẹ̀rẹ̀ sí wá sí mi pẹ̀lú ògo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí bí àwọn ògo tó ga tó tayọ ju àtẹ̀yìnwá lọ. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run kìkì òkìkí yẹn, àní ẹlẹ́dàá ọ̀run àti gbogbo agbára tó wà nínú rẹ̀, ọba tó ń ṣàṣepẹ́ oríire gojo tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ni, ó súre, ó sọ àtàgbára sọ mi, ire àti àṣẹ àti agbára rẹ̀, ó fìdí múlẹ̀ ní àmì, ó sì lápa rere. Ire àti àṣẹ àti agbára, ó fìdí múlẹ̀, ó sì lápa rere ayé rẹ̀ ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó ga tó tóbi, tó lẹ́gbẹ́, tó lójú, tó ní àkàwé, tó ní àfijọ́sẹ̀, ní orúkọ Jésù. Àní ní ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Gbogbo rẹ̀ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí mi pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Àní àṣẹ tó ga, ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Àní lékè, àní mo bẹ̀rẹ̀ sí lékè ní gbogbo ọ̀nà pẹ̀lú ògo tó ga jù tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára àti àṣẹ tó ga jù, ògo tó ga tó ga, àní ó bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún láti bẹ̀rẹ̀ nípa agbára àti àṣẹ náà. Àní mo bẹ̀rẹ̀ sí bí wọn pẹ̀lú ìrọ̀ láì mìíràn kan lẹ́yìn. Àní nínú iṣẹ́ ìránṣẹ́ ìjọ mi, nínú àwọn gbogbo pátá, nínú àjọ gbogbo, àní bí gbogbo, àní ògo tó ga tó, àní ó bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún láti bẹ̀rẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní bí gbogbo àwọn ògo tó ga tó ga tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ nípa agbára àti àṣẹ náà. Ayé mi kún fún àwọn ògo tó ga jùlọ. Iṣẹ́ ìránṣẹ́ mi, àní ó kún fún ògo tó ga jùlọ. Àní gbogbo ọ̀nà, gbogbo rẹ̀ mi pẹ̀lú ògo tó, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ní gbogbo ọ̀nà, àyè bẹ̀rẹ̀ sí gbà mí pẹ̀lú ògo tó ga jùlọ láti mọ gbò, láti mọ gbò, láti mọ sọ, láti mọ rékèsà ní gbogbo ọ̀nà. Nígbà tí gbogbo ògo sì ọ̀tẹ́ mi tó ń ga sí, tó tún pọ̀ sí, tó tún kún fún ògo tó ga jùlọ, ògo sì jẹ́ tó yóò sì mọ tuntun láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, Ọlọ́run gbé yín kalẹ̀, kì í ṣe láti máa wòran, àní láti máa jíṣẹ́ àmì fún mi. Ọ̀yá, bí mo sì ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi pẹ̀lú agbára àti àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè, ẹ gba agbára ọ̀tun, ẹ gba ìmísí ọ̀tun, ẹ gba ìtara ọ̀tun. Ọ̀yá, láti máa jíṣẹ́ ayọ̀ mi fún mi pẹ̀lú ìtara tó ga tóbi jùlọ, láì sí ìdádúró àti ìnira kankan, láti máa mú ìròyìn ayọ̀ mi wá fún mi ju àti wọn agbára ju àti wọn lọ ní gbogbo ọ̀nà, gbogbo tí ṣe láì mi náà kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́tẹ̀. Àní gbogbo àwọn olùrànlọ́wọ́ ògo, ìgbéga àti ṣe rere mi nínú iṣẹ́ ìránṣẹ́ oṣù ọjọ́ mi, nínú àwọn gbogbo pátá, nínú gbogbo ṣe mi yá. Ọ̀yá, ibikíbi tí wọ́n wà, ẹ bẹ̀rẹ̀ sí fi wọ́n mọ̀nà dọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn wá sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí tọ́ wọn sọ́nà láti wá sọ́dọ̀ mi, láti wá mọ ojúṣe ògo bó jẹ́ bó ṣe ògo kó àtọmọjẹ́ bó jẹ́ tọ́lọ́ ayé mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o. Ọ̀yá, ẹ gba agbára ọ̀tun, ìmísí ọ̀tun, àṣẹ ọ̀tun. Bí mo ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò ògo ayé mi pẹ̀lú agbára, àṣẹ àti oore ọ̀fẹ́ àtàdúrà tó ga jù pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn. Ọ̀yá, ẹ̀bẹ̀ kan mi láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́, ẹ̀bẹ̀ kan láti mọ mú ìròyìn fún mi. Nítorí pé èyí ni ojúṣe tó lọ́n ṣe gbé kalẹ̀ nítorí tèmi, látòrí tèmi mọ́ rẹ wá. Kò sí ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró kan fún yín mọ́ sẹ́. Ọ̀yá, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi ní gbogbo ọ̀nà. Ọ̀yá, ibi gbogbo tí àìtọ́ mi wá, ẹ lábẹ́ kọ́, ọ̀yá, kẹsì mọ́ gbà wọ́n jọ wá fún kẹsì mọ́ kọ́ lé mi lọ́wọ́. Ọ̀yá, gbogbo ibikíbi táwọn olùrànlọ́wọ́ ògo, ìgbéga, ìṣeré àti ìlàlúyọ mi wà ṣe, àìní orúkọ Jésù, ẹ̀yà ẹ̀tọ́ kọjá lọ síbẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí fi wọ́n mọ̀nà láti wá sọ́dọ̀ mi, àdé ẹ bẹ̀rẹ̀ sí fi wọ́n mọ̀nà láti sọ́dọ̀ mi ní orúkọ Jésù. Kì í ṣe fún ènìyàn ṣùgbọ́n fún ògo àti ògo Ọlọ́run rẹ̀, kì í ṣe fún ògo àti ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi ní gbogbo ọ̀nà. Ìrànlọ́wọ́ tó ga tó lógo tó yẹ kí n bẹ̀rẹ̀ sí nígbà tí wọ́n lọ, àìní nínú ògo tó ga yẹ kí n bẹ̀rẹ̀ sí ní gbìyànjú, àìní káyọ̀ tó wà gbogbo tó wà gbogbo tí gbogbo tí gbogbo tí gbogbo tí wà lọ láti mọ bí àwọn ògo tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn, ògo yìí kó sì mọ jẹ́ tó lọ. Òrìrì gbogbo àìtẹ́ mi lọ kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, ìpín gbogbo àkó bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́ pátá, ògo kó sì mọ jẹ́ tó Ọlọ́run alààyè láì àti láì, ẹ̀rí èmi kó tó àpòjà tó wà lọ nígbà tí gbogbo jẹ́ tó Ọlọ́run alààyè àti láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run dáni láre, ta lẹni náà tó tún lè dáni lẹ́bi? Kò sí. So, Ọlọ́run ti dá mi láre nípa ìwàsáyé Jésù Kristi láti pàṣẹ ìṣòro, nípa ìjìyà ikú àtàjíǹde rẹ̀. Ta wá ní ọ́? Agbára wo ní ọ́? Ìjọba wo ní ọ́? Ìgbìmọ̀ wo ní ọ́? Ibo lo wà? Bó ń jẹ́ ṣe jẹ́ tó sọ pé ó fẹ́ mọ gbé ní ògo Ọlọ́run alààyè? Ó tó sọ pé ó tún fẹ́ mọ dá mi lẹ́bi. Torí ó ṣetán láti jáwọ́ ní gbogbo tí ń ṣe bí búburú ni.
Èmi ò dábàá mọ́, mò ń pa láṣẹ ni. Èyí tó pé tolúwa ní gbogbo ògo àti ìyìn lójijì, ẹ̀yà bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù. Àti agbára rẹ àti ilé àtúnrẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù. Lójijì, wọgbó lọ, àti ìwọ àti gbogbo tí ń ṣe agbára àti ìjọba àti pẹ́pẹ́ rẹ àti àwọn àrùn èèyàn rẹ gbogbo, ẹ lọ ṣègbè síbẹ̀. Ó, lójijì, ikú ó mú ọ kúrò láyé, àti ìwọ àti gbogbo agbára ìjọba àti pẹ́pẹ́ rẹ àti gbogbo rẹ pápátá, gbogbo pápátá. Bẹ́ẹ̀ ni orí kò ṣe gbà nígbà tí gbogbo ògo sì ń tẹ́jú, ó sì mọ jẹ́ tuntun láti la lórí ayé àti gbogbo sì ti pápátá. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo, ẹni tó ti wà sẹ́yìn tó tún mẹ́bẹ̀ẹ́ kí wọ́n, òun ní Ọlọ́run ọba tí ń dá ní láì tẹ́nìkan ò lè dá lẹ́bi, òun náà tí ń gbà ní tẹ́nìkan ò lè dá, tẹ́nìkan ò tí ń gbà lọ́wọ́ òde, tẹ́nìkan ò tún lè dèrè mọ́. Àìní orúkọ Jésù wẹ́rẹ́ tí ń dá tẹ́nìkan ò lè pẹ́jọ kọ̀ tẹ̀mí lọ́rùn. Ọlọ́run yìí ti dá mi láàárọ̀, ó ti ṣàṣepé ayé mi, ó ti gbà mí pátá, ó ti ṣe mi ní ire pátá. Agbára àti àṣẹ láti mọ bí àwọn ògo tó ga jùlọ, ó wọ ọdún ayé mi láti ọkùnrin láti sìn lọ títí láì sílẹ̀, èmi ó sì mọ bí àwọn ògo tó ga tó lè gbé sọ. Táwa ní ọ́, agbára wo ní ọ́, ìjọba wo ní ọ́, ìgbìmọ̀ wo ní ọ́, irú èèyàn wo ní ọ́, ibo ló wà lóde àbí tó ṣe ni, tó sọ wípé àìní ìwọ kò sí láti jáwọ́ nínú iṣẹ́ mi. Fún ìdí èyí, àìní ìwọ wà láti mọ ìdíje ìyọnu àbí ògo fún mi lọ. Látàkọ́kọ́ yìí lọ, àwọn sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ó yá, gbẹ dànù lójijì tí gbogbo, tí gbogbo, àti ìwọ àti gbogbo agbára àtijọba rẹ, ó yá, gbẹ dànù lójijì tí gbogbo, tí gbogbo, àti ìwọ àti ilé àtọ̀nà rẹ gbogbo sọ, ikú ó mú yín kúrò ní pátápátá ní orúkọ Jésù Kristi, àti ìwọ àti gbogbo agbára àti pẹ́pẹ́ àti gbogbo ìgbìmọ̀ rẹ àti gbogbo ilé rẹ, ó yá, ẹ wọgbó lọ, ẹ lọ ṣègbè síbẹ̀ láì sẹ́nu kan lórúkọ Jésù Kristi. Nítorí pé kéde àní nípa ikú ìwàsẹ̀ Jésù àti ìtàjẹ̀sílẹ̀ rẹ̀, àní àti dábìlà rẹ̀, mo ti jẹ́ ojúlówó Ọlọ́run àti ojú àjùmọ̀jogún Ọlọ́run alààyè, àní ojú àjùmọ̀ Kristi àti àjogún rẹ̀ pátápátá ní gbogbo ọ̀nà. Kò sí ìdálẹ́bi àbí ìfisùn kankan mọ́ fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹni yòókù kò jẹ́, agbára yòókù kò jẹ́, ìjọba yòókù, ìgbìmọ̀ yòókù kò jẹ́, ó yá, gbẹ dànù lójijì. Ìtọ́ sọ wípé kéde ìwọ òṣìṣẹ́ ti jáwọ́ nínú iṣẹ́ mi, pé àtúbọ̀ ti jogun ju mi fún mi, ó yá, wọgbó lọ kó sì lọ pààrọ̀ lójijì àti ìwọ àti gbogbo àti àtúnlẹ̀ gbogbo àtọ àìlójijì, ó yá, gbẹ ti gbogbo tí gbogbo lójijì, ikú ọkà òkú rẹ̀ yá àti ìwọ àti ilé àti gbogbo agbára ìgbà àti rẹ̀ pátá gbogbo ẹ̀ parẹ́ kò lọ́dà pátá, ògo tuntun yóò sì mọ̀ tuntun láì tí láì bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbóhùn sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ń gba gbogbo ògo ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo òrèdóòrè, tó ń tẹ́ etí rẹ̀ kò fìgbà kan wúwo láti gbọ́ àti láti mọ gbà, láti mọ gbani, tọ́wọ́ rẹ̀ fìgbà kan kú láti mọ dẹ́nì kankan, láti mọ gbéra lórí sókè. Ó tún ti gba gbogbo ògo lọ́jọ́ tòní o. Ọ̀yá, síwájú àti ọmọ gba ògo lọ, síwájú àti ọmọ jẹ́rìí agbára rẹ̀ sọ, síwájú àti ọmọ fi tóbi rẹ̀ hàn, ìjọba rẹ̀, àṣẹ rẹ̀, iná ìmọ̀ láti mọ sọ̀kalẹ̀ ní ọ̀tún àti wọn àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ lọlọ́run ògo, Ọlọ́run yẹn alágbára jùlọ tó ń gba gbogbo ògo láti ilẹ̀ wa, tó ń jẹ́rìí wa láyà àti tó bá gbára nígbà gbogbo ní rere, ní ọ̀tún ní ọ̀tún, àìnínú ayé ẹnì kọ̀ọ̀kan, nínú gbogbo ìpéjọ wa, nínú gbogbo ìpéjọ ojoojúmọ́, nínú orin ìyìn àti ọpẹ́, àìní nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nínú àdúrà àti ẹ̀bẹ̀ rúru gbogbo pátá. Ayé rẹ bàbá mi, wọ́n tún ti gba gbogbo ògo lọ́jọ́ tòní o, tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ògo alágbára tóbi jọ, tí kò lẹ́gbẹ́, tí kò lójú wọn, tí ò sì sẹ́nikẹ́ni àì tó lè ṣe kiri, àì tó lè gbé ìgbésẹ̀ mi kankan mọ́. Ògo ni fún orúkọ ẹni bó ṣe gbóhùn sókè, yá, síwájú àbọ̀ gba ògo lọ, àìsíwájú àbọ̀ gba ògo lọ, síwájú àti ọmọ ìjẹ́rìí agbára rẹ so, síwájú àti ọmọ fi tóbi rẹ hàn, iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí, àtúbọ̀ sọ̀kà ìjà tí wà lọ, àtúbọ̀ sọ̀kà ìjà tí wà lọ, ọwọ́ ọ̀tún wa agbára rẹ, àtúbọ̀ mọ̀ Nàìjíríà tí wà lọ, àyíká nìkan kọ́, àtúbọ̀ orí ọwọ́ agbára tó wà yàrá tí wà lọ, ayé rẹ kọ́ kó túbọ̀ gba ìyípadà tí wà lọ, nínú ẹ̀kọ́ rẹ, nínú orin àtọpẹ́, nínú àdúrà àti nínú onírúurú ẹ̀bẹ̀ gbogbo pátá, ayé rẹ kọ́ kó túbọ̀ kún fún èyí bẹ́ẹ̀ ẹ̀mí mímọ́, ìmísí àtàgbára tí wà lọ. Bàbá, sọ agbára kalẹ̀, yà bọ̀ gbogbo bó ṣe gbàgbọ́ láti mọ̀ jẹ́ agbára tí wà lọ, ìwọ tún ti gbàgbọ́, àti ọjà tó mọ̀ gba ògo láti mọ̀ jẹ́ agbára nígbà gbogbo náà òdòdó ní gbogbo ọ̀nà, kó ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí tó pọ̀, o ṣé èyí, ògo sì jẹ́ tẹ̀, ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀ láì àti láì, ìgbà rẹ Ọlọ́run àìmọ̀ ìyẹ̀wò. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo mọ rírì rẹ Ọlọ́run ayé, mo ṣe dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ pé kábíyèsí rẹ ọba àwọn ọba fún gbogbo ògo tí wọ́n tún ti gbà ní ọ̀tún ayé mi. Ìjọ pé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ayé àtọ̀run ni àti tí ń bẹ níkàáwọ́ Jésù Kristi ni, mo di ẹni tó bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó lẹ́gbẹ́ tó ń lójú wọn, ìtẹ́nikẹ́ni òṣìṣì láti lè yọ mí lábí ní mi àbí tako mi mọ́. Nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gígùn, mo bẹ̀rẹ̀ sí ní tayọ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Baba, ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, ibẹ̀ àtòkùn mọ́ sọ wípé o ṣe o. Ohun kan tí mo ní sọ náà ni mo ní o ṣe o, tó pé gbígbéga ní o títóbi ní àwa mọ́rìndì ní ọ. Èbí àwọn olè gba ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi. Wípé ìwọ tuntun ṣe àṣepé tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó dòwò nínú ayé mi ní ọjọ́ tòní ní rere. Ó jẹ́ pé ní gbogbo ọ̀rọ̀ gẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ wa láti sísin lọ, àdúgbò jẹ́ni tó ń bí ògo lọ́pọ̀lọpọ̀, ìtọ́ tó ga ju àti wá lọ, ìtọ́ tó ta ju àti wá lọ, ìtọ́ tó lékè.
Ju àtiwá lọ, èyí tó tún mọ́ tọ́ ju àtiwá lọ, èyí jẹ́ pé àìrí ní gbogbo ọ̀nà, àìrí àwọn ènìyàn wọ́n mọ̀ dàpọ̀ pẹ̀lú láti bá mi yin orúkọ, láti bá mi yin orúkọ lógo níbi yòókù tó ń bá wà, èyí tó pé kí èmi ò sẹ̀ dídí àti farahàn rẹ láti ròyìn títóbi àtagbára rẹ mọ́. Ògo ní fún orúkọ rẹ, Bàbá mi mọ́, ìyìn ní fún orúkọ rẹ, Bàbá lómi mọ́, èyí tó pé láì àti láì tí gbogbo agbára tó fi dọ́lọ́run, èmi kò tún wálẹ̀ mọ́, iṣẹ́ mi, iṣẹ́ mi, àní kò tún wálẹ̀ mọ́, àní ògo tuntun, àní abẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ojoojúmọ́. Òṣìṣẹ́ Ọlọ́run yanu, òṣìṣẹ́ olóore ọ̀fẹ́, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gbọ́ ọpẹ́, Olúwa títí ìmọ̀ yọ ní ìmọ̀ gbórúkọ ga, òṣìṣẹ́ ọba àwọn ọba ìmọ̀ yẹn o. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Bàbá, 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 ẹ ṣé o bàbá, bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, ọba aláṣepé tó ṣàṣepé ayọ̀ láyé wa ní ọ bàbá, bàbá o, ẹ ṣé o bàbá, ayérayé ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá, títí ayé lèmi yóò máa gbé ọ̀gá o bàbá, bàbá o, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, èmi dúpẹ́ bàbá. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ìbẹ̀rẹ̀, òpin, àárín ohun gbogbo, aláṣepé ohun gbogbo, alágbára jùlọ tó fi títóbi agbára hàn ní ìgbà gbogbo, ní ọ̀tún lọ́tún, ní rere nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó sì bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó sì ṣàṣepé tó ga tó lógo jùlọ, èyí tó sì ń tẹ̀síwájú tí kò dáwọ́ agbára rẹ̀ dúró láti mọ mú ayé ẹnìkọ̀ọ̀kan wa pọ̀ ní ògo tuntun, láti mọ bí ògo tó ga jù àti wá lọ. Èyí tẹ́ pé kí ni gbogbo agbára àtijọba tẹ̀mí kẹ́mi àti ẹnikẹ́ni tó tún dìde ìyọnu àníyàn fẹ́ni kọ̀ọ̀kan wa, ó di òkú pátápátá, àtòun àti láti gbogbo ọ̀ràn rẹ̀ pátá gbogbo kó lórí ara yẹ, ó di gbígbẹ dànù tí gbogbo tí gbogbo láìsí àná kankan tí gbogbo agbára ìjọba àti láti gbogbo ọ̀ràn rẹ̀ pátá gbogbo, ó di ẹni tó wọgbó lọ tó sì lọ ṣègbè síbi àtòun àti ẹni pátá gbogbo agbára tí gbogbo agbára tọ́lọ̀ fi jọ́lọ̀ ní gbogbo ọ̀nà àti ilé àti ìrẹ̀lẹ̀ àti ìrẹ̀lẹ̀ pátá gbogbo, nígbà tí gbogbo ògo sì jẹ́ tó sì mọ̀ jẹ́ tọ́lọ̀ láti láì. Mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn fún àṣepẹ́ tó ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àtàwátàwà níbí àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ tó pé èrè tó lógo tó ga jù ló kó wa kú láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo tún rán wa létí nípa títí orin ìyìn ọjọ́ kan, sọ̀rọ̀ ẹ má bínú. Ìyìn ẹ̀kan láàrin oṣù, ìyẹn 15 oṣù èyí tá a wà nínú rẹ̀. Ìjọ Monday ni ó bọ́ sí. So lẹ́ẹ̀kan sí i, mo kí wa kú ìpalẹ̀mọ́ fún ìyìn ẹ̀kan láàrin oṣù èyí jẹ́ pé Ọlọ́run ti ya ọjọ́ ìsinmi mọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ti gbàkóso ọjọ́ yìí pátápátá, ó sì ti ṣe ọjọ́ ní ọjọ́ ògo, ọjọ́ yìí, ọjọ́ ìgbéga, ògo tuntun fún èmi àti ẹ. Èyí jẹ́ pé ẹnikẹ́ni agbára kágbára ìjọba ìjọba kò tún sí mọ́ láti yọ wa lẹ́nu, àbí láti lè pé nínú ògo Ọlọ́run alẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àbí láti mọ̀ ṣe ìdíwájú náà fún ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ lẹ́rìí tó lógo tó ga jù, láti mọ gbọ́ Ọlọ́run ga. So mo kí wa kú palẹ̀mọ́ fún ìyìn ẹ̀kan láàrin oṣù yìí, èyí tí mo nígbàgbọ́ nínú Ọlọ́run alẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan yìí wípé kíni kò sí ẹni tí ò tí ì ṣetán láti yin bàbá yẹn lọ́pọ̀lọpọ̀ gidi gan, pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú ìgbàgbọ́ tó ga, pẹ̀lú ìmísí tó ga. Ọlọ́run ti yọ dáná fún ẹnì kọ̀ọ̀kan pátá. Wo ibikíbi yóò kó wà, ohun yòówù kó wù kó lè máa kọjá, ipò yòówù kó wù kó wà, jẹ́ kí ayọ̀ rẹ kó kún láti yin bàbá ní ìjọ yẹn. Ó ṣeé ṣe kó yẹ pé kó tó di ìjọ yẹn gan, Ọlọ́run ti ṣe ìyanu ayé rẹ. Ohun tó ń bà ọ́ lọ́kàn jẹ́, tó mú káàárẹ̀ ọkàn kó mọ yẹn, k'Ọlọ́run ti yanjú ẹ kó tó gbà yẹn pẹ̀lú ìgbàgbọ́ tó ní nínú Ọlọ́run, pẹ̀lú ìtara rẹ níwájú Ọlọ́run, pẹ̀lú ìfarajìn rẹ níwájú Ọlọ́run. Ní ọjọ́ yẹn gangan, Ọlọ́run tó wá ṣe bẹbẹ ìtọ́lọ́ga tó lógo jùlọ. Gbọ́, kò sóhun tó ṣòro tó nira fún ọ láti ṣe, ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run. So fọkàn balẹ̀, wọ́ fi ìgbàgbọ́ àti ọ̀tọ̀ ga jùlọ fi wá yin Ọlọ́run lógo ní ọjọ́ yẹn. Ó sùn kalẹ̀ lọ́sibítù ni o, ó sùn kalẹ̀ lé ni o, ìdààmú kan lọ́kàn já ni o, ó wà lẹ́wọ̀n ni o, ó wà níbì kan ni, ibi yòówù kó wù kó wà, ohun yòówù kó wù kó lè máa ṣẹlẹ̀ sí ọ. Bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ láti mọ yin Ọlọ́run pẹ̀lú ọkàn pẹ̀lú ìgbàgbọ́. Ó rí wípé kí ni Ọlọ́run agbéníyìn gbénúyìn jà, agbénúyìn ṣẹ́gun fúnni, agbénúyìn ṣògo, agbénúyìn gbéniga, agbénúyìn dánilọ́lá ni Ọlọ́run yìí yóò sì ṣe bẹbẹ nínú ayé rẹ̀. Láti àkókò láti sin, ó sì bẹ̀rẹ̀ sí ṣe bẹbẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tó sì tẹ̀síwájú, tó mọ̀ tẹ̀síwájú ní ọjọ́ yẹn àti ní ọjọ́ yẹn, gbogbo ayé wọ́n bẹ̀rẹ̀ sí forúkọ tuntun pé ẹnì kọ̀ọ̀kan wa láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ń fẹ́ kó ìdúpẹ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan yín, ọkùnrin, obìnrin, ọmọdé, àtàgbà, àtàrúgbó, àtọ̀dọ́, fún ìrànlọ́wọ́ yín nípa títàdúrà èyí tí ẹ fi sọwọ́, tí ẹ fi rántí, ẹ rántí mi nígbà gbogbo, fún àtìlẹ́yìn Ọlọ́run àtàgbára Ọlọ́run láti mọ̀ sí dá Mi dá ohun kankan. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lé ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run nínú ògo rẹ̀, nínú ọlá ńlá rẹ̀, ó tún ṣe yín lógo tàṣẹ wa lọ, ó tún súre fún ìjà lọ, ó tún gbé ga, yóò tún mọ gbéga nígbà gbogbo, ní gbogbo ọ̀nà. Ìrànlọ́wọ́ tó ga tó tayọ jùlọ, ọ̀yá ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní rí gbà nínú ògo tí ọ̀nà ẹgbẹ́ tí òun lóde wọn. Ìyẹn nìkan kọ́. Bákan náà, bó ṣe mo tún tẹ̀síwájú wípé kí ni, ẹ má ṣe sinmi, ẹ má ṣe káàárẹ̀ láti mọ̀ sí kí ni, láti mọ rántí mi nípa fífi mi lé Ọlọ́run lọ́wọ́, k'Ọlọ́run kó túbọ̀ mọ jẹ́rìí agbára rẹ̀, kó túbọ̀ darí ohun gbogbo nípa agbára rẹ̀, kó má ṣe jẹ́ pé ìfẹ́ tara ni yóò já sí, ṣùgbọ́n kó má jẹ́ sí ìfẹ́ tirẹ̀, kí gbogbo tí ń ṣe Sátánì àti òkùnkùn, ó yá, kó wọnú ìgbèkùn lọ, kó má ṣe ní pàtàkì láti lè kópa kankan nínú iṣẹ́ ìránṣẹ́ yìí àti nínú ìpè yìí, nígbà tí ògo yìí ń jẹ́ tọ́lọ́run, yóò sì mọ jẹ́ tọ́lọ́run láì àti láíláí ní orúkọ Jésù Kristi. So mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé, nítorí pé ẹ ti bẹ̀rẹ̀ sí ṣe léyìí, wípé ẹ sì mọ tẹ̀síwájú, ẹ sì ní káàárẹ̀ ọkàn láti mọ ṣe léyìí. Ògo jẹ́ tọlọ́run, ìyìn jẹ́ tọlọ́run, yóò sì mọ jẹ́ tọlọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ìtọ́ wá tún ṣe pàtàkì, òun náà ni eléyìí, ìjọba ọ̀run. Má bínú, gbogbo àdúrà la mọ̀ tẹnumọ́. Nítorí pé ìtọ́lọ̀ ń sọ nìyí, Jésù náà sì fìdí rẹ̀ múlẹ̀. Ó ní ẹ máa ṣe ìrántí eléyìí ní òrèdóòrè ní orúkọ mi. Ọlọ́run náà sọ, ó ní má ṣe jẹ́ kí ìwé òfin kó kúrò ní máa ṣàṣàrò rẹ̀ lọ́sàn-án àti lóru, kì í ṣe torí kan méjì, láti máa rántí ìjọba ọ̀run ni. Torí gbogbo àwọn ètò wọ̀nyí tọ́lọ́run gbé kalẹ̀, kò bá ṣe àwọn prógámù orí afẹ́fẹ́ ni, àwọn ìsọjí ìta gbangba ni, àwọn abẹ́sìn ni tí wọ́n rí pé wàásù ń jáde, ẹ̀kọ́ oríṣi jáde, kò bá ṣe níbi òde ọlọ́mọ oníyàwó olókùú, gbogbo ohun tọ́lọ́run sọ fún wa, ẹ̀kọ́ tó bá jáde, ìwàásù tó bá jáde, mọ kíyèsí, kò sí kan tọ́lọ́run mọ́ fi ń parí ẹ̀ fún wa ni pé ìjọba ọ̀run yẹn pé Ọlọ́run rán wa létí ní gbogbo ìgbà ní òrèrè, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, pé ká má ṣe gbàgbé ilé, ká má ṣe gbàgbé ilé. Mọ rántí, mọ gbàgbé pé àwọn Yorùbá mọ́ sọ pé ẹni tó sọ lẹ́nu ó sọ àpò ìyà kọ́. So èmi àti ẹ kì í yẹ ká sọ àpò ìyà kọ́. Ọlọ́run ò dá wa fún ìyà, Ọlọ́run ò dá wa fún òṣì. Kì í ṣe ìdùnnú Ọlọ́run pé ká pàdánù ilé, kì í ṣe ìdùnnú Ọlọ́run pé kí ìjọba ọ̀run kó bọ́ sọnù wa, kì í ṣe ìdùnnú Ọlọ́run pé sọ̀rọ̀ ká mọ́ wà lára àwọn tí ó wà tí ó mọ̀ yìn lógo ní ìkẹyìn. Kì í ṣe ìdùnnú Ọlọ́run òun ni pé kí ni, kí Sátánì kó jàre wa ní ìkẹyìn. Ìdùnnú Ọlọ́run ni pé kí ni, ká jàre Sátánì ní gbogbo ọ̀nà, kí Sátánì kó mọ sọkún kíkan kíkorò lórí ayé ẹnì kọ̀ọ̀kan wáyé pé kí ni, kò rí wa mú kúò ní ojú ọ̀nà tí Ọlọ́run láti ṣèjọba ọ̀run. Ìdùnnú Ọlọ́run nìyí. Ìdí tọ́nà fi ń tẹ̀mí èmi àti ẹ lójú nígbà gbogbo kékeré, ká mọ kíyèsára, ká mọ ṣọ́ra, ká mọ múra gidigidi gan fún ìpalẹ̀mọ́ láti pàdé Jésù Kristi ní pípadàbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì láti kó àwọn àyànfẹ́ lọ sílé. Ká mọ múra gidigidi gan nígbà gbogbo lójoojúmọ́ láìsí mẹ́sẹ̀ nípa gbígbàdúrà, nípa bíbèrè fún ọ̀tọ̀ agbára àti ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi nínú ìjọ Jésù Kristi ni, láti mọ lè sọ ìjọba, láti mọ lè yà sọ́tún yà sósì kúrò lójú ọ̀nà rẹ̀, pàápàá jù láti lè mọ jẹ́ lágbára, láti lè mọ dojúkọ gbogbo ohunkóhun tá a bá pàdé lójú ọ̀nà, láti lè mọ borí wọn ní gbogbo ọ̀nà. Yàtọ̀ so a nídìí lọ́pọ̀lọpọ̀, nítorí pé láìsí agbára àti náà ìmọ̀ Ọlọ́run alààyè, kò sí dojúkọ gbogbo táwọn bá pàdé lójú ọ̀nà débi àsopá lè borí wọn. Ṣùgbọ́n tí dẹ́gbà àtàgbà bá ti wà fún wa nínú ayé tó sì ń jó láti máa tẹ̀lé àti kojú àwọn nǹkan yẹn yóò rọrùn fún wa, a sì tún borí wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ gan tó bá ti rí wa gan yóò bẹ̀ wọgbó, nítorí pé ó ti mọ̀ pé èyí tí òun bọ̀ wá kojú yẹn ó jù lọ ní gbogbo ọ̀nà. Ìyẹn ẹni tí ń gbé nínú wa ó ju ẹni tí ń gbé ní ayé lọ. Ní orúkọ ti Jésù Kristi, agbára àtokun mi sọgbà tètè ẹnìkọ̀ọ̀kan wa dáàfin ní ìṣèjọba ọ̀run, ọlọ́gbọ́ ẹnìkọ̀ọ̀kan wa láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Àti èmi àti ẹnìkọ̀ọ̀kan yín, ìyẹn ibi àwa táwa bí àti tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, ní orúkọ ti Jésù Kristi, agbára okun tí a nílò àní láti mọ ṣoore tọ́tọ́tọ́ yẹ èyí tí ọmọ mú kí ìdàgbàsókè Jésù kó tó dé báyìí wá nínú ògo bíbí tó ta tó lógo jùlọ. Ọlọ́run yọ̀ǹda fún ẹnìkan pátá ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Gbogbo ẹni tí ẹnìkọ̀ọ̀kan wa nílò láti mọ gbégbèsè tó kàn, láti mọ gbòòrò, láti mọ gbinlẹ̀, láti mọ tayọ nípa bíbí àwọn ògo tó ga tó tayọ jùlọ, Ọlọ́run bẹ̀rẹ̀ sí mú ẹnìkọ̀ọ̀kan wa pàdé títí ẹ̀. Ọlọ́run bẹ̀rẹ̀ sí mú ẹnìkọ̀ọ̀kan wa pàdé àwọn tirẹ̀. Àwọn tí ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí tọ́ ẹnìkọ̀ọ̀kan wa, bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ pàdé ẹnìkọ̀ọ̀kan wa láti mọ mú tẹ̀síwájú rere dé báyìí wa, láti mọ mú apọ̀ nípa bíbí ògo tó ga tó tayọ jùlọ ní ọ̀tun ojoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gba agbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan wa, ohun gbogbo tá a nílò láti mọ bí àwọn ògo tó ga tó jọjọ láì mú ìrìnàkẹ́ láì sí wàhálà ìdààmú, kálukú wa ó tẹ̀ lọ́wọ́, kálukú wa orí tiẹ̀ gbà. Ẹnì kan wá sì bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tó ga tó lógo jọ tí kò lè bàjẹ́ láyé, èyí tó mọ̀ mọ́ ẹ̀kọ̀kan wa gbilẹ̀ gbòòrò táyọ̀ sínú ojoojúmọ́. Kálukú wa bẹ̀rẹ̀ sí ní bí wọn báyìí, kálukú bẹ̀rẹ̀ sí ní bí wọn báyìí ní orúkọ Jésù Kristi. Ẹ̀rí rẹ̀ ayọ̀ kan wọ́n bẹ̀rẹ̀ sí ní pọ̀ jàtọ̀ lọ, ògo ìyìnrà bẹ̀rẹ̀ sí tó náà wa, ayé bẹ̀rẹ̀ sí la gbogbo ènìyàn ní gúnmẹ̀ bẹ̀rẹ̀ sí la pẹ̀lú wa láti mọ ìyẹn lógo nígbà tí ògo jẹ́ tọ́lọ́run láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayé rẹ̀ bọ̀bọ̀ mọ́ ní orúkọ Jésù Kristi. Àtóbi jùlọ mẹ́ta kan ní orúkọ Jésù Kristi. Ológo tó ní gbogbogbò ní orúkọ Jésù Kristi. A kí ọ, a yìn ọ́, a sọ wípé o ṣé. Ìyẹn àwa tá a wà níbí àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà, a sọ pé ògo ni fún Baba, gba ọpẹ́ àti ìyìn. A sọ pé ògo ni fún Baba, gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn mọ̀ yìn ọ́, láwọn júbà rẹ, láti mọ̀ fògo fògo láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga nínú wa, ó sọ wa dayọ̀, ó lànà ire tó lógo tó ga jùlọ, ó ṣílẹ̀kùn ire tó lógo tó ga jùlọ fún ẹnì kọ̀ọ̀kan wa láti mọ bí àwọn ògo tó ga tó ga ní gbogbo ìgbà ní ọ̀tún ní rere. Ìtẹ́ pé láì àti lálẹ́ ẹnì kọ̀ọ̀kan wa á mọ tayọ sáni, á mọ lékè sáni, á mọ gbèrú sáni. Ọ̀pọ̀lọpọ̀ ọkàn nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n sì mọ dẹni ìgbàlà, wọ́n mọ di ẹni ìmọ́lẹ̀, àyè wọ́n mọ kó ònú òkùnkùn di ẹni ìmọ́lẹ̀, àyè wọ́n mọ jánu gbòòtú ṣebi láti mọ bá Ọlọ́run rìn, láti mọ di èrò ọ̀run, ìjọba ọ̀run, láti lè kọ ìṣubú tí ṣe ìjọba àpáàdé, àní ìjọba àparun Sátánì àjọba òkùnkùn, àní wọ́n wó, ó sì mọ wo sí ní ọ̀tún lójoojúmọ́ nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè láì àti láláì. Ìjọba ọ̀run àní kò ní bọ́ sọ́nù mọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ìrànlọ́wọ́, àánú, oore ọ̀fẹ́ tí ẹnì kọ̀ọ̀kan wa nílò látọ̀dọ̀ Ọlọ́run, látòkè wá, látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, pẹ̀lú àtìlẹ́yìn rẹ̀, èyí tá a fi ní ṣọba, ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà báyìí, ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà báyìí, ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà báyìí, kálukú wa bẹ̀rẹ̀ sí rí gbà báyìí. Ẹnikẹ́ni agbára tó kóhun tó bá lè mú kí àwa ṣèjọba ọ̀run látàkókò lọ, iná tó dàpọ̀ mọ́ra ọ̀pàlẹ̀ wọn mọ́, ó ti gbé wọn mì kúrò lójú ọ̀nà wa nígbà tó ògo jẹ́ tọlọ́run alààyè láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.